Káalẹ́ o. A kú ojúmọ́. Òní ní ọjọ́ 2 oṣù kẹwàá ọdún 2020, tó jẹ́ ọjọ́ Friday. A dẹ̀ kí gbogbo àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam pé Báríkà Jímọ̀. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. A dẹ̀ dúpẹ́ fún àánú lọ́dọ̀ Ọlọ́run. Ojú ò ní tì wá, ò ní ṣiṣẹ́ o. And it shall be well with us. I greet you, I welcome you to tonight's lovely show. Those that are watching us from Nigeria, UK, good morning to you. This is past 12, and today being the 2nd of October 2020. And today is Friday. We all wish all our Muslim brothers and sisters happy Barika Jimoh. May God Almighty continue to be with us. Well, ẹ̀yin tí Amẹ́ríkà, ẹni Thursday lẹ ṣe wà, ẹ ṣì máa gbádùn ẹ lọ. We are a little bit ahead of you guys. So that is the way it is. Good things, two things that we talk about tonight, but one will be my major talking, and the other one I will just say one or two things about it, and then I will leave it like that. Which is the first one that I discussed with us yesterday, and we discussed yesterday, and we thank God for the success, the updating of that job. Just to let us know, we the viewers of this channel here, that the lady that we announced that we were looking for, if you follow us diligently on this channel, you will know the person I'm talking about. I was informed just a couple of hours ago that she has been found, and the matter is now a police matter. The video, they know when the video was recorded, who recorded it, and they are taking up the case seriously now. So I will not be running commentary online about it because it's now gonna be like a legal police and the rest of the rest each matter. So that will be the end of that matter for now. Maybe in the future, I might give you more information, but for now, on the issue of Madam Fatima, who was being molested, maltreated, beaten, embarrassed, harassed, assaulted by a lady called Idayat. The matter is now a police, immigration, everybody's social services, everybody is now involved in that situation now. So on our end now, we've done our job, and the rest will be done by the law people who know what they are doing. So now we thank God for the lovely country we are and for the lovely force, the police force, the children department, the immigration, for good job well done they did, because if this was in Nigeria, they don't care. They don't care whether you are, they don't even want to know who you are. You can't walk into any police station in Nigeria and report the matter, and within 48 hours or within 72 hours, the matter is being taken serious. They take it so serious. They don't care who you are, whether you are non-existent in the system or whatever, it does not matter to them. As long as a life is involved, they will go to anywhere and come back to make sure that that soul is being saved, that soul is being found, and that soul is being looked at after. That is the country that I live in. And I bless God for this country. I bless God for our police. I bless God for our children department, the social services, the councils, the ministers, everybody, health people, fire, you know, seriously, I appreciate this country. And that is what me and you should be doing. Not seeking for non-existing government in Nigeria, non-existing people, non-valued. They don't care about you. They just don't give a damn about you. How many of you in this country have had any problem with the police of this land and they ask you, "Do you want us to contact your embassy?" And you actually tell them, "Yes, please, call my embassy. They will help me." None. You will never see any Nigerians being in abroad and ask the police or the immigration people to contact his own embassy. If they do contact your embassy, have they ever come out to help you? Never. And many of you, you are carrying dual citizen. You have your British passport, and whenever you go any country, you will never claim to be a Nigerian. You always claim to be British because you are proud of that country, because you know that is where your security lies. You know that whenever you go anywhere, they will always be there for you to rescue you, no matter how the situation is, no matter who you are. Black, brown, yellow, color, any religious you are, once you carry that red passport, they will support you. They will be with you. They will give you 100% assurance that don't worry, we will take over. How many of we that have this Nigerian passport called green passport have ever asked any other country authority to contact our consular for help? We will not do it. We will not do it because we know that they will never, never come out for you to help you. They don't care. And these are the country, these are the people that you are doing rally And you are shouting, you are saying you want Oduduwa, you want this, you want that. Come on. If you know you want Oduduwa or you want all this nonsense, whatever they are you people are doing here, go to British people, submit your red passport, tell them, "I don't want to be a citizen of this country anymore." And then tell them you want to go back to Nigeria. Then you can go and do anything you want to do in that place. Then we know that you are a real proper 100% Nigerian. But when you are still here, you are carrying red passport, dual nationality, and you think, "Oh yeah, I want to do we are this, we are that." You are just fake. Seriously, you are fake, nothing else. People that are really fighting for Nigeria, people that are really fighting for revolution, people that are really fighting for Oduduwa, whatever, those are the people that you see in Nigeria there. Let them fight for themselves. Those ones, they don't have anywhere to go. Whether it's good, they will be there. Whether it's bad, they will be there. Come rain, come shine. They are 100% Nigeria. But you that you are 50% Nigeria, 50% America, 50% Nigeria, 50% Italian, 50% Nigeria, 50% Irish, 50% British, 50, all of you people, half-cooked Nigerians. And you said you are doing this, you are doing that. You are just messing about. In fact, I see you as you are mocking those people that are really doing a good job in Nigeria. You are mocking them. So seriously, let us take this serious and think about it. So that will be on that issue. Because I don't want to be here for too long tonight. Maybe under an hour. On the issue of Celestial Church of Christ, I spoke to one of their member a couple of days now, maybe 3 days or 4 days ago. You see, in that church, everybody have their own different opinion about this issue that is happening at that church. And like I said to you, in that church, the church has now been divided to maybe three fashion. Some of them support the shepherd, some of them support the lady, and some of them are just ask them, "I don't know anything. Oh. Me, I'm just here just to go to church, say amen, and go to my house." They don't know. Some of them don't even know what is going on. Only few. So everybody there have their own different, different opinion of everything that's going on in that church. We spoke to one of their prominent member who have been in that church for a very long time as well. And he happened to be a friend of mine, even though he's older than me, but I call him a friend. And I'm sure when you guys hear his voice, you will know who is talking if you are a member of that church and you are here with us online. I asked him for his own opinion about the issue, and he said a lot of things. And I want you to listen attentively to hear his voice. But before I play that voice, let me remind us again about what was going on at that church regarding the shepherd having an affair with a lady called Iya Rebecca Antonia Bolajoko Akinwotu. I was called by a lady from America, to be precise, yesterday, and then this woman gave me a lot of download about Iya Rebecca, telling me how she married her first husband, and this first husband of hers, the guy is from Ile-Oluji. He's from Ile-Oluji, and that is in, I can't remember his first name anymore now, but I can remember that the surname of that guy is Akinwotu.
Akinwotu. Ẹ jẹ́ kí n pè màmá yẹn náà, maybe she can remind me which the name of the man. Okay, from Ile-Oluji. Màmá yẹn lánàá. Okay, màmá yẹn nìyẹn. Mi ò lè gbé wọn sí speaker o.
Daniel.
I think she's busy. American here. Then text me. Please call me. So the man is from Ile-Oluji, and I was sent the picture of the man. Let me show you the picture of him while they were doing their wedding. This is the man here. You see the man here? Yeah, I think that is the first husband, and that is when they were doing their wedding. And you can see this is her as well. Both of them sitting together. So she told me a lot yesterday. Wọ́n dẹ̀ send mi ní lẹ́tà tí arábìnrin tó kọ sí diocese. Lẹ́tà yẹn gùn gan-an ni, it's too long.
Fẹ́ sọ fún mi.
Okay.
Mo máa bẹ̀rẹ̀, mo máa bá sọ̀rọ̀.
Okay, sir.
But I have to tell.
This is the beginning of the whole saga. On this video, on this voice note, was the shepherd of Covenant of God Parish and a man called Yomi Taiwo from Celestial Church of Christ, Edward Parish, who was pretending to be meditating between shepherd and some people to sort out the issue at hand, not knowing that it's either him or someone in the room, inside the room where he was talking to the shepherd, was recording the conversation. And then before you know it, the whole conversation was out, sent to Nigeria and sent to numerous people in this country. Almost every single member of Covenant of God Parish have this voice note on their phone.
Tell you my mind.
Yeah, I'm ready, sir.
Because mo bá iṣẹ́ ìjẹ ìfẹ́ gbé láti ṣe. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
You can hear that man called Yomi Taiwo lambasting the shepherd of Covenant of God Parish for having an affair with this lady. And I believe that this shepherd of Covenant of God, this is his first ever quoted this kind of act. And as we all know in Celestia, many, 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 almost all our shepherds in Celestia, they are womanizers. We've talked about them here on the social media here, that you should be careful of them as a woman. They are womanizers, almost all of them. Give me just one name that you know that are not womanizer. Let me show you one of the head of diocese of United Kingdom, in person of Alagba Fatusi. This is him being accused of rape on the street of United Kingdom. He was stopped by a lady, very young, beautiful lady, who Baba Fatusi have done some kind of sexual activity with long, long, long ago. And Baba himself have forgotten that he did that thing. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹni sùn máa ń gbàgbé, ṣùgbọ́n ẹni tó kó kò lè gbàgbé láéláé, òun ni ọ̀rọ̀ nǹkan sọ̀ nípa yìí. And that very young lady remembered as soon as she saw Baba Fatusi, the head of HOD in United Kingdom here, saw him on the street and accused him straight away that, "Baba, do you remember me?" I want you to hear this now. That, "Do you remember me?"
Do you remember when you came to my house? Do you remember what you did to me? You and my mom were having an affair. Do you remember? Remember? Mo wá fídíò yẹn ni o. And Baba was like very, very shocked on that video. Ẹ mọ̀, àgbà ti dé, bàbá ti gbàgbé. Láì mọ̀ pé gbogbo ìwà burúkú tó ń wù, gbogbo ẹ̀ ni ó wà níta. Kò dẹ̀ mọ̀ kọ́ ọmọ yẹn record òun. That issue was buried by our leader, our celestial leaders. They buried it. They didn't allow me and you to know about it up to today or the outcome of that issue. I want you to hear it now. Hello, madam. Ẹ ká ok, ṣé ẹ mọ orúkọ ẹ? Ṣé ẹ mọ orúkọ máa yẹn? Ẹ Bolúwàjí Akínwótù. Ok, màá lọ wò ó sì ṣe gbọ́. God bless you, ṣe. Tẹ bá dẹ̀ bá mi rí, tẹ bá bá mi rí, ẹ bá mi send ẹ̀ sí mi, ṣe gbọ́. Bẹ́ẹ̀ ni, tẹ bá rí ojú ẹ̀ lórí Facebook yẹn. God bless. Bẹ́ẹ̀ mo fẹ́, bẹ́ẹ̀ ni mo kàn fẹ́ wo nǹkan tó wà lábẹ́ kìíní ẹ̀ ni. Ok, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Wọ́n ní ẹni yẹn, ex máa yẹn wà lórí, arábìnrin yẹn wà lórí Facebook mẹ́yẹn náà. Anyway, this is Baba Fatusi here talking to you. Bàbá ti gbàgbé, ó ti pẹ́ tí bàbá ti hùwà burúkú yìí. Bàbá Fatusi, the head of UK and Northern Ireland Diocese, the person of Reverend, ṣé Reverend náà fún oníṣẹ́ àbí kí náà fún oyè wọ́n fún oníṣẹ́, Bàbá Fatusi, Amos Fatusi. And this Baba Amos Fatusi, he has numerous concubines, confirmed concubines in United Kingdom here. This Baba Fatusi here, he has involved in many bogus marriage in this United Kingdom here and in Ireland, confirmed. And we've warned you people about these people. We've warned you about these fake Nigerian pastors many, many times that they are not what they say they are. Do not go to them. They are destroying our women's life in the diaspora. This is Baba Fatusi here.
You have, and you've forgotten. Okay, so you want me to tell you?
Remember.
And you,
You can hear Baba saying, "I did not remember."
Remember.
Yeah.
But what you want me to say, I don't know exactly what you want to say. I want you to remember.
Okay.
I mean, I've done nothing wrong to you.
No, you have, and you've forgotten. Okay.
You can hear now Baba said, "I have not done anything wrong with you." And the lady said, "You have, but you have forgotten." Ẹni sùn máa ń gbàgbé, ẹni tó kù ò lè gbàgbé láéláé. This is our current head of diocese, United Kingdom. Ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ láàrin nǹkan tí bàbá tún sí yìí tí a fi ẹ̀sùn ẹ̀ kàn yìí? Let me tell you something. What if Alàgbà John decided that, you know what, I want to lie? He now said, "No, I've never done anything with that girl. No. It was your word against my word." What are we going to do to him? Ṣé a máa pa bàbá yẹn ni? And now we will talk, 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 talk and move on. But this man of God, he did something wrong. He knew that what he did was a little bit not godly. He accepted it. Why can't we just accept him the way he is, with the way he is, and move on? And move on. But hear what Baba is saying here.
You want me to tell you? Because I've given you the chance to say.
No.
And you haven't. I'm telling you now, you should not be praying over people knowing that you're telling lies.
Listen, listen,
The girl, very lovely girl, she said, you should not be a leader of a church.
Knowing that you yourself, you are a liar. Knowing yourself that you are a terrible pathological liar. Baba Fatusi, you are a liar. You are a liar. You are a liar. Baba Fatusi, you are what? You are a liar. You are a liar. You are a liar. O ò ní òótọ́ kankan, Bàbá Fatusi. Kí ni Proverbs 6 kí ló sọ fún wa, Bàbá Fatusi, as a leader? Proverbs 6:16, kí ló sọ fún wa, Bàbá Fatusi? Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ ṣe lálẹ́ kẹ̀kẹ́ o. Tí mo sọ fún yín jọ́sìn yẹn, ó ní ohun mẹ́fà ni Ọlọ́run kò ní ìfẹ́ sí. Ohun mẹ́fà lọ́lọ́run ṣe kí ni lọ́lọ́run kórìíra ẹ̀. Six things Ọlọ́run ṣe kí ni lọ́lọ́run kórìíra jù láyé àti lọ́run. Mo ń bọ̀ wọ́n, jẹ́ kí n ṣí ni o. Mi ò fẹ́ sọ nǹkan tí Bíbélì sọ, mi ò fẹ́ àwọn tó máa kàn quote Bíbélì lórí yẹn, mi ò ní, mo lè rántí pé tó wà ó, but mi ò sọ pé mi ò kàwé báyìí. Ní tá a ti kà, tá a dẹ̀ ṣe ń kà, òun ló wà lọ́pọ̀lọpọ̀ títí wa bọ̀. A lè má rántí ibi tó wà lọ́wọ́ precisely. Proverb ni o. Ẹ̀yin tẹ́ bá ní Bíbélì yẹn lọ́wọ́, ẹ ṣí Proverb orí 6, kẹ́ wá mú láti 16. Wọ́n mú fẹ́ kà fún yín kẹ́ gbọ́. Nǹkan ìwé ti pọ̀jù ní Báìbù yìí. Má ti kábi kan báyìí, máa fi kankan sáà ní méje. Proverb, ṣe ti ṣí? Ṣe ti ṣí Proverb? Ẹ bá mi ṣí sórí 6. Orí 6, ẹ bá mú láti ẹsẹ̀ 16, kí ló sọ bẹ́ẹ̀? Ó ní ohun mẹ́fà ní Olúwa kórìíra, ṣùgbọ́n in truly, nítòótọ́, méje ni ó ṣe ìríra fún ọkàn rẹ̀. Ohun mẹ́fà ni Olúwa kórìíra, ṣùgbọ́n méje ni ó ṣe ìríra fún ọkàn rẹ̀. Ẹ jẹ́ ká kà fún yín. Àkọ́kọ́ ńbẹ̀, onígbéraga. Onígbéraga, Ọlọ́run kórìíra onígbéraga, prouded minded person. Ọlọ́run kórìíra onígbéraga. Ẹ wo, ó ṣe tí ò dáa, ó admit ẹ, ìgbéraga ni. Ìkejì, ètè èké, lying tongues. Bàbá Fatusi, Bàbá Fatusi, you are a liar. Bàbá deny. Ẹ gbọ́ nínú kí ni yẹn? Bàbá yẹn ṣe kí ni? Ó di ọmọ yẹn lè sọ fún ó ní bàbá, ó ní you are lying. Ẹ gbọ́.
You're the reason I
Mo fẹ́ kẹ́ gbọ́.
To say, I want you to remember.
Okay.
I mean, I've done nothing wrong to you.
No, you have, and you've forgotten.
Bàbá sọ pé you want me to remember. Bàbá ò rántí mọ́. Ẹni bá ti ń ṣiṣẹ́ ìkà, wọn kì í rántí. Those people that commit bad behaviors, they don't remember. When you ask them, "Eh, I can't remember," you don't remember because they are liars. Ó ní liars, Ọlọ́run kórìíra wọn.
Okay, so you want me to tell you? Because I've given you the chance to say.
No.
And you haven't, I'm telling you.
The girl said, "I've given you the chance to say it, but you are still mumbling around." Let me tell you, I can bring 10 people that Baba Fatusi have destroyed their life on this Facebook here for you to hear their voice. I can bring you 10 good people. Oh, they are of the same age as Baba and some younger one as well, that Baba Fatusi have destroyed their life in this country. Nothing was done about it. So many accusation was leveled against the current HOD of this United Kingdom, and up till now, the Nigerian diocese, they did nothing about it. They Brush it aside in person of bàbá bàbá Núnáyán, àwọn bàbá rádaràda, àwọn bàbá àyà, àwọn àgbà àyà Cele, àwọn tí àgbà wọn ò tó lé ní Celestial Church, àwọn good for nothing leaders, people that you should not be calling men of God. Ẹ lọ ka Bíbélì yìí dáadáa. Ó ní ohun méje ló ṣe ìkórìíra fún ọkàn rẹ̀: ahọ́n, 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 ahọ́n èké and ọwọ́ tó bá ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Bàbá Fátúsì, ṣẹ́gbọ́n yẹn? Hands that shed innocent blood, Ọlọ́run lòdì sí wọn. Ọlọ́run ṣe kí ni? Ó lòdì sí wọn. Àyà tí ń hun ìmọ̀ búburú. If you are someone that always think about evil, evil, if it's only evil in your mind, Ọlọ́run kórìíra sí irú àgbà bẹ́ẹ̀. You are ganging up, ganging up because you don't want to leave that post. You want to die in that post. You are now looking for every way to discredit those that are meant to be in that position after you left. Ẹ bàbá tún sí ẹ kú síbẹ̀ náà. You can die there, no problem. Àjọṣe ẹ̀ṣẹ̀ ó lọ náà. Àjọṣe àbí ṣé kò ṣe ni? That man is the best ever diocese head of United another island. Ẹ̀yin tó kù, òṣì lè ṣe káàkiri. Fún lórúkọ wọn, anybody nínú èyí tẹ́ pé àwọn ní HOD wọn yẹn, òṣì, orí burúkú, ìyà. You are just destroying your end of life. Tó lágbàlagbà wọ́n yín. Now you are now looking for every area to discredit that man, Alàgbà John, all because of one single allegation. And this man hold up his hand to it. Now, that stupid man tó pera ẹ̀ ní Yomi Taiwo tó record voice yẹn, have you seen them posting around this video I have with me here? They will never post it around. Eléyìí.
You should not be praying over people knowing that you're telling lies.
Ọmọ yẹn ni pé you should not be praying over people knowing you that you are a liar. Baba Fatusi, that girl calls you a liar because she know that you are lying. You yourself, you know that you lie too much. Mo máa play voice bàbá o. Mo sì máa play ẹ̀, fóònù yẹn mi ò tí ì ṣe ni. Tí bá ṣe tán fóònù yẹn, I will come out here and talk more about your atrocity in Celestial Church of Christ. You are the people that are destroying Christianity. You are the people that doesn't want people to go to church anymore. Your leadership is not the right one for Celestial Church of Christ worldwide. Baba Fatusi.
You're the reason I don't speak to my mom. You. But how come you don't remember? Right, so I'm going to give you one last chance to tell me what you think my problem is.
Myself and your mom, we are very close.
I know how to.
Now, did you hear that? Baba and the mother of this girl, they are in some cordial relationship back then. And that time, Baba was married to somebody else. And Baba was having another affairs somewhere else. Baba confirm it in this video. Only I know that I remember that you, me and your mother, we are friends. Ọmọ ní pé yes, I know that you and my mother, we are, both of you are in cordial relationship.
You were. What you think my problem is.
Myself and your mom, we are very close.
I know how close you were. I know that you were sleeping with each other. I know that. But you're
Did you hear now? The child said, "I know that you are sleeping with my mother. I know that you are sleeping with my mother."
You see now, many of these our children, when you are doing things, you think they don't know what you are doing. They don't see what you are doing. When you come to their mother's house to sit down there to eat amala, to eat eba, to eat pounded yam, to drink malt, and after that, they will now be doing some kind of stuff in front of these children. You think they don't see you, or you think they will never recognize your face? Baba, you are not a good leader for the church. You are a bad face for my church.
Yeah. The problem is
Myself and your mom, we are very close.
yeah. I know how close you were. I know that you were sleeping with each other. I know that. But you're not wrong for that. I know that you were sleeping with each other.
Ọmọ yẹn sọ pé, but I'm not wronging you for sleeping with my mother. But I am wrong with you for what you did to me. I am wrong with what you did to me. And this Baba has never been penalized for what he did, for bringing disgrace to the name of God of Oshoffa, for bringing down the name of Celestial Church of Christ. This man has never been punished for once for it. Baba called me. I will play that voice when the time is right. He said to me, "Ah, my son, please help me, oh. Help me, oh, please, oh. I am in trouble now, oh." I said, "What, Baba?" "Ah, that video now, the girl did this, did that, this, did this, that." They now cook it together with the mother of this child, and they took that mother to Baba Nonoyan's church in Romford. And that is how they bury the issue. Baba was calling this girl insane. Baba sọ pé ọmọ yìí pé orí ẹ̀ ò pé. Baba said it in that video. Mo máa play ẹ̀ fún yín bí bàtà sùkúbà tó. This is the man that is the head of my Celestial Church of Christ, United Kingdom Diocese. Nothing was done to him. No penalty was given to him. No punishment was dished out to this man. This man is still preaching in my churches.
Right, but when you came to her house one time, what else did you do? There was a time when you came to my mum's house, okay, and I was at home alone.
Did you hear that accusation now? The girl said, "You came to my mom's house and I was home alone that day. I was home alone. My mom was not in the house. I was home alone. She was still underage girl. She was home alone. And then what happened?"
What did you do? I want you to say it. Yes. Okay. And I was at home alone. What did you do? I want you to say it. Yeah.
Did you tell me that this girl talking here, she is not in the right sense of mind? No, she is in her 100% right sense of mind. She remember?
You don't remember?
Baba is now thinking. Baba was thinking in this video. I will show you again now. Let me show you the video yourself.
This house, okay? And I was at home alone. What did you do? I want you to say it. Yeah. You don't remember? Remember, because if you remember and you tell me with your own mouth that it's wrong, I can forgive you. But if you lie to me, the prayer where I will pray is gonna finish you. Now I'm tired of coming. I want you to tell me now. We don't have to shout. No.
Now, did you see now? Baba now realized that, oh, I remember, I remember, I remember. Now you can see the body language of Baba now change. Baba Fatusi's body language changed. Have you ever seen them talking about this in Celestial Church worldwide? They will never, never, never talk about this. They Will never, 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 never penalize this man for this. They will never, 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 never let you Celestial Church of Christ members worldwide know about what Baba Fatusi did. They buried it at Baba Noyon's church, Rehoboth Parish. That is where they did the meeting. I was invited for that meeting, but I decided not to go because I know they want to manipulate people. I don't sit with manipulators. I don't sit with liars. I don't sit in conjunction to lie on people because I know what they will do on that very day is to persuade the mother of that child not to take the issue further, and then to make that woman to commit to some kind of signing of some undertaking that that will be the end of that issue. And that is exactly what they did on that very day. They buried that issue down. Now tell me what Baba did and what Alagba John did. Can you please help me differentiate both of these and put it on the weight? Which one weigh more punishment than each other? And now this is where I am. As we see them now carrying the rumor up and down, and Baba is now happy. Ah, Olúwa ṣeun. Àwọn tó ń bàjọ́ jẹ́ nìyẹn. Ọlọ́run ti fojú àwọn tó ń bàjọ́ jẹ́ hàn. Láì mọ̀ pé ẹni tó ń bú èèyàn gan fúnra ẹ̀ gan, ìgbẹ́ wà díẹ̀. Bàbá Fátúsì, ìgbẹ́ wà nínú ìdí ẹ̀ tó ń ṣe dín. Àwọn bàbá yìí kò yẹ kán máa rí wọn nínú aṣọ funfun mọ́. Kò yẹ kán máa rí wọn nínú aṣọ funfun mọ́. Kò yẹ kán pera wọn lọ́mọ ìjọ mímọ́. Ọmọ ìjọ Celestial mímọ́ látọ̀run mímọ́ wà ní. And that is why you see them, they are cooking things around. Wọ́n wá gang up, wọ́n kóra wọn jọ. Àwọn tí wọ́n kóra wọn jọ yìí, wọ́n wà nínú ìjọ Celestial Church of Christ Covenant of God Parish. Òun lẹ ṣe rí tí nǹkan wà a little bit difficult for the shepherd of that church. Mo fẹ́ máa play voice alàgbà yẹn fún yín, ẹgbọ́n tó sọ ọ́ sìn. Ẹ jẹ́ á play fún yín. Ẹ jẹ́ kọ́kọ́ gbọ́, ẹ má bínú o, mo láti kọ́kọ́ gbọ́ o. Ká má lọ gbé tó yẹ ká gbé ta, ká gbé ta, nǹkan pọ̀ nbí. Ok, kan ṣan lélẹ̀. Ok, mo ṣe lẹ́yìn. Pọ̀ nbí, fídíò pọ̀ nbí báyìí. Fídíò pọ̀ nbí. Ok, mo ṣe lẹ́yìn. Fídíò pọ̀ nbí báyìí. Ibo ni mo fi recording yẹn sí? Fóònù pọ̀ nbí. Kí n máa sọ̀rọ̀ pé ẹ máa lè pé nǹkan tó ní mo fẹ́ mọ nǹkan kan.
Nígbà tí wọ́n mọ̀
Wọ́n lólóòtú òkè lọ́rẹ̀ẹ́, olóòtú òkè lẹ́ni. Ẹ ṣe bíi pé kò tiẹ̀ ṣẹlẹ̀ rí.
Èmi ò tiẹ̀ gbọ́ o, wọ́n kàn sọ fún mi nítorí èmi ò ṣe Facebook.
Ẹ bọ̀ kí lóhun tó ṣépè fún yín, kí lẹ ṣe tó fún tó ṣépè fún yín?
Ọ̀yẹ́ mi ibi tó ti ń ṣe oúnjẹ.
Ẹni tí ò bá nífẹ̀ẹ́, tí wọ́n bá sọ̀rọ̀ láì dáa, yóò mọ, a máa gbé ọ̀rọ̀ yẹn, a máa gbé káàkiri ni. A máa gbé káàkiri ni.
Mo ní wọ́n tún send kínní sí mi, àwọn ní mummy ẹ má worry, wọ́n yàn ṣékébù lòun. Mo ní kò burú. Mo ní èmi tó ti, mo ní mo tún try nọ́mbà náà. Mo pé kí n tiẹ̀ lè bónítọ̀ ń sọ̀rọ̀. Mo ní ó dà pé wọ́n máa ń bá ní kó jẹ́ pé wọ́n máa ń yọ káàdì tó bá ti pè tán.
Bẹ́ẹ̀ni.
Ó wà tó tún send ní the third one tó send Ti ṣe ẹ apology gbogbo ẹ̀. Èmi tún send ẹ̀ sólùṣọ́.
Ọmọ ẹlẹ́nu yamayama tó ń lọ ṣọ́ọ̀ṣì, tó ń lọ sí ṣọ́ọ̀ṣì wọn bẹ̀ yẹn náà, ara àwọn ọlọ́tẹ̀ ṣọ́ọ̀ṣì wọn bẹ̀ tá a sọ̀rọ̀ ẹjọ́ sí, òun ló pè wá tó sọ tó ń sọ̀rọ̀ bí ẹ máa wọ gẹ́gẹ́ pẹ̀ tiẹ̀ tiẹ̀ péré náà. Ẹ jẹ́ ń play díẹ̀ fún kẹ́ gbọ́n bẹ́ẹ̀ tí wọ́n gbé wọlé síbí, wọ́n gbé wọlé síbí tó ń jà yẹn. Bọ́sẹ̀, Bọ́sẹ̀, ṣé Bọ́sẹ̀ ló ń jẹ́? Bọ́sẹ̀ náà ni.
O ti dà mí lọ, mo ní ṣé mo ju ẹ téèyàn.
Understand àwọn èèyàn tí wọ́n gbọ́ náà ni wọ́n sọ fún mi nípa ẹgbẹ́ ìforúkọ mi.
Ẹ mo ní ṣé mo ju ẹ téèyàn Mo ní ṣé mo ju ẹ téèyàn máa interview lójú ẹ lórí o tẹ recording sí àwọn òkè mi mọ̀ kó recording.
I have no problem with anybody. Ẹ sà, ẹ má bínú nípa ẹgbẹ́ ní pé mo interview yín. But I'm
Now, ọmọ Bọ́sẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, ara ọmọ ìjọ Covenant of God náà ni o. Ara àwọn ọlọ́tẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn náà ló náà wà. Bọ́sẹ̀ yìí, mo ti pè é nígbà tí màmá àwọn ọmọ yẹn kú. Wọ́n send àwọn voice tó ṣe ní tó sọ nípa màmá àwọn ọmọ tó kú ní church wọn yẹn, ní church Covenant. Mo wá pè é kí n bí léèrè pé kí ló ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ogún tí ìyá àwọn ọmọ yẹn fi sílẹ̀, àwọn gold àti ilẹ̀ kankan tó ń pariwo kiri pé alàgbà kan fẹ́ gbà lọ́wọ́ àwọn kankan bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ pé wàhálà òyìnbó ló ń sọ kúrà. Èmi ò lọ school, èmi ò gbogbo British tó ń kà yìí, mi ò láàmú pọ́n gan fúnra rẹ̀ gan kọ́ńkọ́ náà ìbúlọ́nà wá sí lóyìnbó ń bí gbàtó wá gbọ́ story ayé ẹ̀ lórí show ń bí, ó wá pè wá, ohun ẹ̀ wá change this time around. Ẹ gbọ́.
Calling you because of the way you record, you block my name. The way you blacklist my name.
Ẹ lọ sọ́dọ̀ ọlọ́pàá náà, kó lọ sọ fún ọlọ́pàá náà. Àbí?
Kí ni ọlọ́pàá ló ṣe pẹ̀lú nǹkan tí mo sọ fún?
Ah, kí ló sọ ń sìn? Ìwọ ló sọ̀rọ̀ sí àwọn ní pé mo blackmail ẹ̀ àbí? Mo dẹ̀ kó lọ sọ́dọ̀ ọlọ́pàá kó lọ fi jẹ́.
Mo ní ẹ blacklist mi, ní ẹ blackmail mi, ní ẹ blacklist orúkọ mi lánàá lórí show yìí.
Ẹ lọ sọ́dọ̀ ọlọ́pàá kó lọ sọ fún wọn pé mo blacklist orúkọ ẹ̀ náà, then màá dẹ̀ lọ bá wọn sọ̀rọ̀ mbẹ́. Ṣé o fẹ́ ṣé ìwé tó fún ẹ, ṣé o ìfẹ́ lù ṣá ṣó wù ẹ́ láti lò? Because tí o bá wù ẹ́ Bọ́sẹ̀.
Ẹ má bínú o. Ṣé èmi ẹ má bínú sọ
Bọ́sẹ̀. Bọ́sẹ̀, Bọ́sẹ̀, listen, ṣé mo bí.
Now, ohun Bọ́sẹ̀ lẹ́gbọ́n yẹn ó pọ̀ tá a jọ sọ pẹ̀lú ọkàn fẹ́ máa mi fẹ́ máa play egbò yẹn. Náà jẹ́ ń lọ sórí kíní sí àgbà yẹn tí ọmọ balàgbà yẹn sọ̀rọ̀ máa ń gbàgbé nǹkan báyìí. Ẹ máa gbọ́ yàrá gbọ́dọ̀ lọ.
Wow.
Mo ní kó wọ́n kan tí mo tún rí. Ó lè sọ mo ní ẹ̀ olùṣọ́, kí ni a máa ṣe? Ẹ̀ kí ni ó ti Nàìjíríà gbogbo wọn ti bọ̀. Wọ́n náà tó tiẹ̀ send ẹ̀ sí mi ní Nàìjíríà láti Nàìjíríà, mo ní kò tiẹ̀ ní kankan ṣe pẹ̀lú Celestia. Mo ní the reason tó máa fi send ẹ̀ sí mi ni pé ó mọ̀ pé orúkọ church mi.
Bẹ́ẹ̀ni.
Ó tọ́ o.
Báwo lè lẹ́sọ̀ àpọ̀ nọ́mbà yín mọ́ mi?
Tí ó ta ni?
Ẹ tó send láti Nàìjíríà.
Báwo lẹ tí mo mọ̀ dáadáa ni ó dẹ̀ mọ̀ pé church mi ni church yẹn ló ṣe send ẹ̀ sí mi. That was before kí Yomi tó kọ́ mi. Èmi ò mọ Yomi rí, mi ò mọ̀ rí.
Bẹ́ẹ̀ Yomi ò ní ohun ẹ̀jẹ̀ mi.
Yomi ò ní kọ́ o, Yomi ò ní kọ́.
Wọ́n sì Yomi.
Yomi kìíní kan ní Edward Street ló ń lọ.
Mummy, wọ́n ti ń gbèsè àwọn báyìí, mummy o. Ọ̀tọ̀ ní tí lọ́sọ̀ lánàá tó ní Yomi ò ní.
Ó tí o, kì í ṣe Yomi ò ní o. Wọ́n ní Yomi lélẹ́ wà lẹ́gbọ́n street. Nítorí ìgbà tó send kìíní yẹn, mo wá pe ọmọ mi kan tó wà lẹ́gbọ́n street. Mo ní jọ, ó lè bá mi pe máa ní. Báwo ni kìíní ṣe leak out? Báwo ló ṣe go viral? Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó wà láàrin òun àti olùṣọ́ ni. Mo ní báwo ló ṣe go viral?
Nígbà tó yẹ kó fẹ́ òun fẹ́ bá wọn parí ìjà ni ló ní wọ́n ṣe.
Mo ní báwo ló ṣe go viral? Sani ìyàwó orí ọ̀dẹ̀ ni. Ó lè lóun pé ó ní ó búra fún òun kọ́. Lọ́wọ́ bóyá èèyàn kan wà ń bẹ̀ tó ń gbọ́ tí wọ́n sọ̀rọ̀ tó record ẹ̀. Tó ṣáà ní Holy Spirit ló máa record ẹ̀. Ó dẹ̀ ní ó búra tó sọ pé òun kọ́. Mi ò dẹ̀ sọ ní tìǹtì láti jọ yẹn.
Ẹ ṣe wá Yomi yẹn, Yomi tó record yẹn.
So, kí ni mo fẹ́ máa sọ?
Ṣé bólùṣọ́ ọmọ Yomi yẹn òun ṣáà.
Ó mọ̀, èmi ò mọ̀, ó dẹ̀ pé mo ti rí Yomi yẹn lẹ́ẹ̀kan ní kọ́ bẹ́ẹ̀ kí n rántí ẹ̀ nígbà tí wọ́n wá ẹ̀ send picture ẹ̀. Àwọn onímọ̀ rántí ojú yìí nítorí tó ti máa kọ́kọ́ rí. Mo ní, ah, ó ṣe jọ wálé YCT báyìí, àbábúrò ẹ̀ ni. Mo ní nǹkan tí mo fi rántí máa.
Ẹ máa láti fún mi ní picture Yomi yẹn, mummy, máa èmi á lọ ṣèwádìí nípa ẹ̀.
Kúrò
Fóònù mi o, èmi ti delete ẹ̀. Mo ní mo rántí, mo ní kan tí mo fi rántí yẹn pé píkẹ̀ náà go viral ńgbà yẹn. Mo ní mo rán, oh yes, mo ti rántí face yẹn. Mi ò tiẹ̀ mọ̀ pé wá church wa rí. Mo ní according to nǹkan tó ń kọ pé lóun wá church wa rí, èmi ò
Olùṣọ́ òṣèrú nǹkan báyìí rí náà àbí mọ́? Olùṣọ́ òṣèrú nǹkan báyìí rí náà.
Èmi ò mọ̀, èmi ò mọ̀ ẹjọ́. Èmi ò mọ̀. Ọ̀rẹ́ mi ní gan tó wọ́n sọ. Èmi ò mọ̀, December mo ṣẹ̀ṣẹ̀ mọ̀. Nígbà tó pè mí, tó ní ìyàwó olùṣọ́ send kankan sí òun tó pè mí. Mo bí mo ní ṣe ìwọ sórí. Èmi ò mọ̀.
Ọmọ church òkè ọ̀yìn yẹn gate wà tó ọmọ church yẹn.
Ẹ wọ́n bí ọ́ náà ó ní bẹ́ẹ̀, nítorí nígbà tí kìíní tí ìyàwó olùṣọ́ send sí sọmọ ẹ̀, ó send ẹ̀ sí mi, mo dẹ̀ sọ fọ́lùṣọ́. Mo ní mistake dẹ̀
A bá ti bá Ọlọ́run rìn nínú òtítọ́, ní òun ní ọ̀nà òtítọ́ àti ìwọ àti ìyè. Tá a bá ti sọ òtítọ́ nù nínú ìrìn àjò wa, rádaràda ló kù. Ṣẹ́gbọ́n kan tí mo sọ fún yín. So alàgbà, wọ́n lọ sí jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ bá pa àwọn ọmọ ìwé ẹmúṣòro, ìwé ilé ìyá wọn wà lọ́wọ́, òkú ìyá wọn wà lọ́wọ́. Kí mo fẹ́ ẹjọ́ náà, mo ti máa pọ̀ béèrè pẹ́sọ̀ kan tó pa mí lẹ́rìí sí i. Kí mo fẹ́ fi góòlù ìyá wọn ṣe wà? Kí mo fẹ́ fi ilé ìyá wọn ṣe? Ṣẹ́gbọ́n kan tí mo sọ fún yín. Kí wá ní ìpèníjà mi níwájú Ọlọ́run pé èmi máa ń jà fún ẹ̀tọ́ ènìyàn? Ṣẹ́gbọ́n kan tí mo sọ fún yín.
Mo ní ìgbà máa fẹ́ ká mo ní ká ló sọ fún mi pé òun fẹ́ send ẹ̀. Màá sọ pé ẹ má lo nọ́mbà ẹ lo ó dàbí pé bẹ́ẹ̀ yẹn ti block nọ́mbà wo ni ti lè di ní èyí. Bá ní ó lọ ra káàdì, SIM card mi, ó fi send ẹ sẹ́lọ̀ tó fi send ẹ sọmọ ẹ pé kò dáa. Mo sọ yẹn fólùṣọ́. Bóyá yẹn ni mo fi wá jẹ̀bi, I don't know.
Ẹ àwọn yóò rò pé bóyá ẹ láì olùṣọ́ tipẹ́tipẹ́ ni pé wọ́n sọ fún pé.
Olùṣọ́ ọmọ mi ò like mi, ẹjọ́ wúmà yẹn sọ fún mi, olólùṣọ́ ò like mi. Olólùṣọ́ ò like mi, mo ní èmi náà mọ̀. Olólùṣọ́ ò like mi, mo ní yes, mo mọ̀. Ok. Mo ń sọ pé sẹ́, tí n bá ṣe fẹ́ kórí fún ọmọ ọlọ́mọ ni kórí fún àwọn ọmọ tèmi àtàwọn ọmọ ọmọ mi. Mi ò bínú síyàn.
Torí wọ́n sọ pé wọ́n ní ẹ pé bóyá ẹ like ẹ pé ẹ fẹ́ kó
Mi ò ṣe ní like olùṣọ́, kí ló ṣe fún mi?
Bẹ́ẹ̀ ti kóra sí kò lójú olùṣọ́ àgùntàn kankan bẹ́ẹ̀ yẹn gbà kan.
Ẹ look at it. Ẹ máa nígbà tí a kọ́kọ́ tán fòlùṣọ́ jẹ olùṣọ́ àgùntàn. Ọ̀rẹ́ ẹ̀ Lékè Ògúnyalé, mo sọ fún mo ní ẹ sọ fólùṣọ́ o, kó rọra o. Nítorí pé àwọn ọmọ àwọn tó pọ̀ tìra yìí o, they will not be easy to lead o. Mo sọ nígbà fólùṣọ́. Olùṣọ́ wa ní ẹ olùṣọ́ ẹ mọ́mì ẹ wúrí ẹ sọ pé òun wà confident láti jẹ́ olùṣọ́ àgùntàn. Ṣé ẹ fẹ́ sọ fún bàbá ẹ àjọṣepọ̀ ní olùṣọ́ àgùntàn?
Yeah, sorry everyone.
Mo ní no.
In addition to
Mo ní èmi kàn sọ tèmi ni o. Torí mo rántí ìgbà yẹn yẹ bàbá Sádù. Àì bàbá Sádù nígbà tí máa lọ nígbà yẹn ká kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa lọ bá wọn fún tùràrí báyìí. Á ní àlàájì àwọn ọmọ tẹ kó tira yìí wọ́n máa gbàgbó. Àwọn ọmọ yóò máa gbàgbó. Ṣé rí nígbà tí mo sọ yẹn fọ́lùṣọ́ tó kọ́kọ́ sú ẹ̀ ní first pẹ̀pẹ̀. Ọwọ́ abá mi ó ní à mọ́mì òun rántí nǹkan tẹ sọ ń jọ yẹn. Mo ní bẹ́ẹ̀ ni tẹ sọ pé mi ò like yín àbí? Kò ṣe mí o, ṣe bá jọ wà ní meeting tó fi fún wa ní kándù ní ṣe bá jọ decide pé kó wọn fọlùṣọ́ jẹ olùṣọ́.
Torí wọ́n sọ pé ẹ̀yìn àti wọ́n lẹ́yìn àti alàgbà Ṣèyí gangan ní ẹ̀ ń dà.
Ó tún lọ ṣe rí gbogbo ìgbà yẹn, Ṣèyí ò sí pẹ̀lú wa o. Oríṣiríṣi lè la wà nígbà tí Ṣèyí wá jọ ní wa. Ṣèyí ò ń ṣe kì í ṣe bí mi and we are not that close. Kò sí ìtọ́pọ̀ mi pẹ̀lú mi ò ń ṣe wòlíì. Wọ́n ó yẹ kó ọmọ pé mi ò ń dá sọ̀rọ̀ torí mi ò lórí ọ̀fẹ́, mi ò ń dá sọ̀rọ̀, mi ò ń jà nítorí pé inú mi ò ga. Kí olùṣọ́ ṣe fún mi? Èmi mọ̀ pé olùṣọ́ ò like mi. Nǹkan tí wọ́n fi mú mi lájẹ́ ní church nìyẹn indirectly.
Ọ̀gá o.
Yes.
Tó náà lẹ́yìn jẹ́ sọ tí ẹ̀yin ò bẹ́ẹ̀.
Tí nǹkan bá ṣẹlẹ̀, ìgbà tó wá yá, ó yẹ kó wọ́n realize pé mi ò bá wọn ṣe parochial committee meeting. Ọlọ́dẹ wàá ṣe òkè ni wọ́n ti ń ṣe. Ẹsẹ̀ mi ò lè máa gbókè nítorí ẹsẹ̀ mi. Mi ò bá wọn bí mo ìgbà tá a ṣe 25 tó fi ní sí committee, mi ò bá wọn ṣe meeting ẹyọ kan. Ìjà mi gbọ́ lẹ́nu ijọ́ mẹ́ta tí wọ́n pè mí sí.
Wọ́n nígbà tọrọ jàmẹ́ náà, wọ́n gbà tọrọ jàmẹ́ náà, wọ́n nígbà náà wà láwọn tó ń takò pé kọ́ yọ kúrò mẹ́.
Ẹ máa gbọ́, ṣẹ́rí Jàmẹ́, first daughter mi, ọkọ ẹ̀, cousin Jàmẹ́ ni.
Tó bá fún ẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ọkùnrin, òun láti gbà á ni. Nǹkan tí mo sọ fún Jàmẹ́ nìyẹn tí Jàmẹ́ fi mú mi látàrí bá ṣe ń sọ̀rọ̀. Èmi ò dẹ̀ mind. Ok, tí bá sòótọ́ ó sìn ọ kì í rí nǹkan tó straight kí n tó crooked. Ṣé ó dìgbà tí bá kú?
Ẹ bọ̀ ṣe àwọn pé gbogbo wa náà àmọ̀gbà gbogbo ohun tó ń sọ pé ìwòlì jàmẹ́ ṣe yẹn náà, mi ò rò pé anybody lè sọ pé pàtó.
Èmi ò sí bẹ́ẹ̀, èmi ò kúkú mọ̀ kankan. Ṣèbí wọ́n pè mí sí ni, èmi ò mọ̀ kankan, mi ò gbọ́ kankan. Allege náà ni wọ́n dẹ̀ ti ní you are not guilty àbí you are not
Ìyọmọ yẹn gan tiẹ̀ ti kú, ìyọmọ yẹn gan kú sí àwọn sọ pé jàmẹ́ ló pa náà.
So wá, èmi ò mọ̀, mi ò gbọ́ lọ́kàn tí nígbà tí wọ́n pè wá sí meeting, mi ò gbọ́ kankan, mi ò mọ̀ pé kankan ṣẹlẹ̀, mi ò gbọ́ anything. Mi ò bá wọn ṣe meeting, mi ò bá wọn ṣe kankan. So kí ni tèmi ti jẹ́ bẹ̀? Nígbà tó dẹ̀ di pé wọ́n ti máa ń bólùṣọ́ sọ̀rọ̀, wọ́n dẹ̀ mọ̀ pé bí ṣe máa ń bólùṣọ́ sọ̀rọ̀, èmi pẹ̀lú wọn, nítorí tí n bá sòótọ́, olùṣọ́ is not happy.
Ẹ sọ pé ó dẹ̀ pé wọn happy tẹ bá bá wọn sọ tọrọ.
Ṣé mo èèyàn, ok, èèyàn mélòó ni ṣe rí? Anyway, mo ti sọ fún ọ rí, mo ní problem ta ní ní church yẹn ní pé ara wa kò tọ́. Ṣé o bá ti sòótọ́, ó ti dọ̀tá wọn. Èmi ò jẹ́ dá sọ̀rọ̀, mi ò tiẹ̀ láti máa dá sọ̀rọ̀.
Àwọn gbogbo gan là ń pè ní àwọn gbogbo gan ni wọ́n jẹ́ ọ̀tá tá à ń sọ.
Mi ò mọ àwọn tó jọ̀tá o. Àwọn àti wọ́n ṣe nǹkan tó wà láàrin, I don't know and I'm not interested.
Torí mo kọ́ náà pé ṣe yẹn náà pé ó dà wà lára àwọn tó pé.
Kì í ṣe pé èmi àti wọ́n ṣe yìí close, ah, close. Ṣebí church náà láti ń pàdé, we are not close.
Wọ́n lẹ close ní pé ilẹ̀ gbogbo ẹ̀yìn méjì lẹ gbogbo tó lè sọ.
Ìsìn náà nípa kí ni? Ṣé mi fẹ́ jẹ olùṣọ́ náà bí mo fẹ́ jẹ wòlíì? Mrs. Woman yìí bá ń sọ̀rọ̀ ẹ̀, ó sọ fún mi, ó ló.
Màmá yìí ni trafficker. Àwọn ni wọ́n ń kó àwọn èèyàn wọ̀lú yìí. She's the one trafficking people into this country. That is her job. Everybody knows that that is the job she did. Tẹ́ bá rántí pé ohun tí alàgbà Ṣèyí sọ pé Mọ̀mọ́ Lágùdà yìí ni ara àwọn ọmọ tó máa ń kó wá fi ṣe ọmọ ọ̀dọ̀ níbí, tó máa ń kó wá síbí láti wá fi ṣe ẹrú, ara wọn ni Bọ́sẹ̀ yẹn. Remember that voice note that we played tí alàgbà Ṣèyí ti confirm ẹ̀ fún wa pé Mọ̀mọ́ Lágùdà ni ó wà lára wọn, ni ó gbé Bọ́sẹ̀ wá síbí, ara àwọn tó ń da ìjọ Covenant rú, àwọn lẹ́ ń gbọ́ yìí o.
25 tí wọ́n fi mí sí committee, mi ò bá wọn ṣe meeting ẹ̀yọ kan. Tíjà mi gbọ́ lẹ́nu ijọ́ mẹ́ta tí wọ́n pè mí sí.
Wọ́n nígbà sọ̀rọ̀ jàmẹ́ náà, wọ́n gbà sọ̀rọ̀ jàmẹ́ náà, wọ́n nígbà yìí náà wà lára àwọn tó ń takò pé kàn yọ kúrò mbẹ́.
Ẹ máa gbọ́, ṣe rí Jàmẹ́.
Issue tí olùṣọ́ ń face lénìí yìí, àwọn issue tó ti pẹ́, accumulated grudges ló wà láàrin àwọn èèyàn wọ̀nyí, and ọ̀pọ̀lọpọ̀ wọn tán ti láwọn ti pẹ́, tán ti jẹ́ old member church yẹn, tán jẹ́ àwọn tán jọ dá church yẹn lẹ́gbẹ̀ẹ́ mo sọ fún yín, tí wọ́n believe wípé ó yẹ káwọn wà ní ipò kan ní church yẹn. Àwọn yẹn ni wọ́n gbógun ti olùṣọ́ yìí. Àwọn bíi Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ọmọgbàyí, Mọ̀mọ́ Lágùdà, alàgbà Ṣèyí, alàgbà Nwanego, gbogbo àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ń gbógun ti olùṣọ́ yẹn torí wípé wọ́n believe pé church yẹn lè débi tó délé ní nígbà tí wọ́n folùṣọ́ jẹ oyè church yẹn. So wọ́n dẹ̀ believe pé, ah, ó yẹ káwọn náà ti wà ní, káwọn náà ti ju olùṣọ́ àgùntàn. Wọ́n dẹ̀ mọ̀ pé olùṣọ́ àgùntàn is a lifetime thing. Ọlọ́run ló ń yànyàn síbẹ̀. Èyí lè sọ pé ẹ̀yin ìpìlẹ̀ yín olùṣọ́ sí ipò yẹn nígbà yẹn lọ́hùn, ṣùgbọ́n tọ́lọ́run bá fọwọ́ sí, church yẹn á ti bàjẹ́. Àìmọye àwọn churches tó yẹ kí wọ́n ti fọwọ́ yan olùṣọ́ àgùntàn fúnra wọn, tó jẹ́ pé àwọn church yẹn lè ní sìn, they are no more, they are no more. Ọ̀gọ́ tó bá àwọn olùṣọ́ yẹn gan, they are no more. So Ọlọ́run ló fọwọ́ sí yíyan olùṣọ́ John Máforíkàn. Kì í ṣe pé bóyá torí pé ẹ̀yin lẹ fi síbẹ̀ àbẹ́yìn lẹ decide pé kó máa darí yín, gẹ́gẹ́ bí Mọ̀mọ́ Lágùdà bí wọ́n ṣe sọ nínú VN yìí.
First daughter mi, ọkọ ẹ̀, cousin Jàmẹ́ ni. Ṣé o gbọ́ mi, ọ̀gbẹ́ ẹ̀gbọ́n?
Pé Jàmẹ̀ ló pa náà.
So wá, èmi ò mọ̀, mi ò gbọ́ lọ́tọ̀ tí nígbà tí wọ́n pè wá sí meeting, mi ò gbọ́ kankan, mi ò mọ̀ pé kankan ṣẹlẹ̀, mi ò gbọ́ anything. Mi ò bá wọn meeting, mi ò bá wọn ṣe kankan. So kí ni tèmi ti jẹ́ bẹ̀? Nígbà tó dẹ̀ di pé wọ́n ti máa ń bólùṣọ́ sọ̀rọ̀, wọ́n dẹ̀ mọ̀ pé bí ṣe máa ń bólùṣọ́ sọ̀rọ̀, èmi pẹ̀lú wọn.
Mo fi fájú ni o.
So mi ò send ẹ̀ sí anybody, but ṣe rí lẹ́yìn tó wá go viral, àwọn kan pè mí, èèyàn kan pè mí ní àwọn alàgbà. Ó ní à àwọn kìíní kan à tẹ bá gbọ́ kìíní yẹn kò ṣe kó à ó bad, ó bad, ó bad, ó bad, ó bad. Nígbà tó òun á send ẹ̀ sí mi, mo wá ní má bother àti send ẹ̀ sí mi. Mo ní kìíní is not new. Mo ní July ló ti ṣẹlẹ̀ and this was in August. Ìgbọ́dọ̀ pé ìgbà yẹn, around that time, mo ní wọ́n tiẹ̀ tún ti send ẹ̀ sí mi náà láti Nàìjíríà. Around that time ní kíní ẹ̀ go viral. July ló ti ṣẹlẹ̀, August tó go viral ní gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí gbọ́.
Ẹ̀yin ò lè mọ pẹ̀lú láàrin ìgbà tí mọ́mì mọ́lẹ̀ yà lẹ jẹ́ sí mi ẹ àgbà yà lè kalẹ̀ mọ́mì ẹ bá ju kí ni sí ẹni pọ̀ kankan.
Tí ò tí ì gbọ́ àbí?
Ẹ jù sí
Ẹ máa gbọ́. Ó tó di pé kí ní go viral, kò sí Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, mi ò sọ àtàwọn tí mo gba àdírẹ́sì lọ́wọ́, mi ò sọ fún anybody. Àfìgbà tó go viral, ọmọ mi kan wà. Ìgbà tó go viral tí èèyàn sọ fún ló ṣe wá bí bá áá èèyàn kan sọ, èèyàn kan send kan báyìí báyìí sí òun. Òun nígbà wọn dẹ̀ sọ pé ṣé òun ò gbọ́ ni? Ó lóun ló ti pé òun hàn pé mi ò gbọ́. Mo ní mo ti gbọ́ o. Mo ní láti July ló ti ṣẹlẹ̀. Mo ní but it's not for me láti sọ. Mo ní but
Ẹ wá fi sí ọmọ yìí yẹn.
Ẹ mo ní wọ́n ti rí, wọ́n ti send ẹ̀ sí ló fi wá sọ fún mi. Mo ní sí ló ti go viral.
Ẹ̀yẹ bá send ẹ̀ sí.
No, àní wọ́n ti send ẹ̀ sí, òun wá sọ fún mi wípé bàbá ìgbà lòun gbọ́. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní mo mọ̀ nípa ẹ̀.
Kí ni àwọn mọ́mì kí lẹ advice lẹ máa fólùṣọ́ báyìí?
Èmi ò mọ̀, ẹjọ́, mo sọ̀rọ̀. Mi ò mọ̀, mi ò fẹ́ nípa èmi gan need advice.
Mọ̀mọ́ lẹ jẹ́ fún wa.
Ẹjọ́, mo sọ̀rọ̀, èmi gan need advice, ẹjọ́, please. Torí èmi mọ̀ pé gbọ̀ngàn tá à ń sọ yẹn ní ìgbọ̀njẹ̀, I don't care.
Bàbá mi, ṣe nífẹ̀ẹ́ jọ ìyá?
Mo nífẹ̀ẹ́ kí ni?
Ìjọ wa yìí, ìjọ yìí, ẹjọ́ yìí.
Ah, níjọ mi.
Èyí kí ni mo sọ? Covenant mo sọ o.
Of course, oníjọ mi ṣe bá jọ bẹ̀rẹ̀ ni. Ṣe bá jọ bẹ̀rẹ̀ ni, wọ́n jọ fún wa ní káńtì ìjọba pé ká lọ pẹ̀ dájọ́ lẹ̀.
Ẹ̀pọ̀ àwọn tó ń tẹnu pé àwọn boys pé ojú wọn lè yí ẹ̀ dárúkọ fún wa àmọ́ wọn.
Tó ti o, èmi ò ní ìdá ti dárúkọ anybody, mo sọ. Mo mọ̀ pé èmi mọ̀ wọ́n pé àwọn èèyàn yìí sì láti lead, that's all I know. Kò sí anybody tó wà easy to lead. Èmi gan.
Ẹ̀yin lẹ fi olú fẹ́ olùṣọ́ yín táwọn àti bóyá ìtọ́ ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́jọ́ kúrò lẹ́ fi John síbẹ̀. Ẹ̀yin lẹ fi olú John for the first.
Àwa la, yes, àwa la, nítorí ìgbà yẹn gbogbo àwọn boys yẹn, kò sí ẹgbẹ́ fẹ́ fi iṣẹ́ ẹ̀ lẹ̀. Wọ́n sọ pé báyìí ni wọ́n ṣe ń gbà yẹn, wọ́n fẹ́ fi iṣẹ́ wọn lẹ̀. Olùṣọ́ lè ti ní ẹjọ́ mi ti ní experience. Nígbà yẹn la ṣe decide pé okay, wípé kó wà ń bẹ̀. Àwọn and there wasn't, we were not paying him then. Àwọn boys yẹn, kò sẹ́ni tó ready láti ṣe yẹn.
Inú mi dùn mọ́ mi fún kọ̀kẹ́tẹ́ sọ. Ẹni pé ṣe Yomi òní ní owó ìtàkùn olùṣọ́.
Yomi ò ní kọ́, Yomi kinní kan ni wọ́n pè é. Peter sí Yomi kinní kan iṣẹ́ wà ní Edward Street.
Edward Street, Paris, àbí?
Bẹ́ẹ̀ ni, kì í ṣe Yomi ò ní o àtọ́.
Ṣe Yomi òní.
No. Ó ní Yomi eléyìí jẹ́ Yomi ní ìmọ̀ bẹ́ẹ̀ kí wọ́n tó Yomi kí oní English name ní surname ẹ̀ báyìí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan mọ́ mi o. Ọlọ́run jẹ́ kí ẹ̀
Ẹ ṣáà quote mi, nǹkan tí mo sọ ní kẹ́ quote mi sí ẹjọ́ torí Ọlọ́run. Torí mo mọ̀ pé ẹ̀yin tẹ máa ń dábí èèyàn, ọ̀rọ̀ yín máa ń ṣòro, ọ̀rọ̀ yín le. Ọmọ mi ni wọ́n máa sọ nǹkan.
Tẹ́ bá sọ mi sọ pé ẹ sọ mọ́ mi, mi ní sọ pé ẹ sọ.
Ẹjọ́ please o, mi ò yẹn àgbẹ̀sọ olùṣọ́ o, olùṣọ́ ọmọ mi ni. Kò jẹ́ ṣe kò ṣẹ̀mí rí. Mi ò wá mọ̀ nǹkan tẹ́mi ṣe fún.
Ẹ sọ ẹ ṣe pé torí pé mi gbọ́ mo bí gbàtọ́ sọ pé àwọn ẹ̀ṣọ́ wọn láti ṣàkóso pé láíláí pé kò ní di olùṣà pé kò ní.
Ó tí o yóò sọ bẹ́ẹ̀ àbá. Àwọn tó sọ, ṣé wọ́n wà ń bẹ́ẹ̀ jọ́ tí wọ́n Ah, ẹ jọ, ẹ gbàgbé gbogbo yẹn.
Mummy, ṣẹ́ni I don't tako sọ̀rọ̀ nísìnyí.
No, ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn.
Now, ẹ ti rí i pé mọ̀mọ́ ń sìn, àwọn ń sọ pé àwọn ò lọ́wọ́ sí nǹkan kan bẹ́ẹ̀ o, kò kà wọ́n o, ṣùgbọ́n deep down, ẹ mọ̀ pé there is something going on. Mò ń wá VN kan ni o, mò ń wá VN kan ni o. Ẹ máa gbọ́ lọ́wọ́ pátá ìlọ náà.
I want you to remember.
Okay.
I mean, I've done nothing wrong to you.
No, you have, and you've forgotten. Okay, so you want me to tell you? Because I've given you the chance to say.
No.
And you haven't. You haven't. I'm telling you now.
Listen, listen.
You should not be praying over people knowing that you're telling lies. You're the reason I don't speak to my mom. You.
Why?
But how come you don't remember?
It's not.
Right, so I'm going to give you one last chance to tell me what you think my problem is.
Myself and your mom, we are very close.
I know how close you were. I know that you were sleeping with each other. I know that. But you're not wrong for that. I know that you were sleeping with each other. Right. But when you came to her house one time,
Now, mo ti rí nǹkan tí mò ń wá. Mo fẹ́ kẹ́ gbóhùn alàgbà yìí, ó ṣe pàtàkì. Mo ti rí nǹkan tí mò ń wá. Ara àwọn ọmọ ìjọ Covenant of God ní alàgbà yìí. Mo dẹ̀ pé ẹ̀yin tẹ́ bá gbóhùn wọn, ẹ máa mọ̀ wọ́n dáadáa, ẹ máa mọ̀ wọ́n dáadáa. Ẹ gbọ́ ohun tí àwọn ní sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Mi ò lè dá ẹ lè dárúkọ Peter ṣe mi torí nípa mi ṣe dárúkọ. Orí tí mi ṣe dárúkọ wọn. Orí ta fi jọ ta jọ sọ ọjọ́ sí
Ṣẹ́rí àjọ sọ, yes.
Ẹ mọ ìpinnu lórí ọ̀fẹ́ yẹn pé mo máa láti mọ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Ní wọ́n ṣẹ́rí.
This is another version, another person nínú ìjọ yẹn tá a bá sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n dẹ̀ fi èyí tó sọ fún mi nípa alàgbà yìí náà, màá sọ fún yín tẹ́ bá gbọ́ voice tán.
Mr. Soji, I will never tell you lie. Seriously.
Ẹ̀mí náà lè pe ẹ̀ ṣe ẹ̀ ṣe ìkúrọ̀ fún mi.
Ṣẹ́rí Èmi ẹ̀ láìkó ṣọ́tọ̀ mi. Before now, I must be frank with you. I must be frank with you. Tí wọ́n sọ pé bàtà kọ́kọ́ sọ̀rọ̀ ẹgbàrà, èmi ò gbọ́ kankan tó ṣẹlẹ̀. Now, ìgbà tẹ́ pè mí pé nǹkan ṣẹlẹ̀ o, ni wọ́n á pè yàn méjì. Ṣé ti wọ́n ní pé àǹkan ṣẹlẹ̀?
Mo rántí gbà
Yes.
Ìgbà wọn sọ sí mi.
Yes. Before God and man.
Ok, mo sọ fún yín pé bàbá yìí ṣẹlẹ̀ lẹ́wọ̀n lọ ṣe.
Exactly. Yes. Ṣé tẹ́ bá dé church wa, ẹni bá sọ pé àá òun ò rí mi church for the past 3 weeks. Mo lè wá church. Màá wà lókè níbi òkòsókè ní media wa. Èmi ń bá wọn ṣe church politics. I'm a very quiet and silent person. Gbogbo òkè kí ni mo fẹ́ ṣe fọ́lọ́? Mi ò ṣàkọrin, mi ò ṣe wòlíì. But Ọlọ́run fún mi ní kíní fídíò àti media yìí. Ní gbogbo ọ̀sẹ̀ tó wà lọ́dọ̀ pátápátá, àwọn àkọ́kọ́ ni, because ṣé tí mo ṣe ni. Seriously, àwọn àkọ́kọ́ ni before anybody. Now, to cut the story short, èmi pé ọmọgbà yìí, Fẹ́mi ọmọgbà yìí ní àárọ̀ yìí.
Àbújá sẹ́yìn ń gbà yìí.
Ah, ẹ tó sọ pé ó rà lẹ́ ní Nàìjíríà.
Ó kì í yẹ ẹ̀kọ́ ọ̀gbẹ́ni wèrè yẹn.
Òwe kọ́ o. Mr. Soji, no, kò ṣe wèrè.
Okay. This is another version from the whole story of Covenant of God Parish.
I am telling you this before God and man. Nígbà tí mo pè é, ok, tí wọ́n rántí pé ẹ̀yin lè sọ fún mi pé wọ́n ṣe meeting kan ní church. Mo pè sọ pé meeting tó ṣe pé I'm a member of parochial committee of the church. Wọ́n ṣe meeting, mi ò mọ̀ tó ṣe meeting, wọn ò pè mí sí. Mi ò travel, mo wà London.
Láì tán ṣe méjì tí wọ́n pè é sí méjì torí pàtó.
I'm telling you, bí church yẹn ṣe rí nìyẹn. Ṣé ti nǹkan tó mú èmi lọ sí church?
Now, alàgbà yìí náà ń fi ẹ̀sùn kan àwọn alàgbà tó tún jọ jẹ́ parochial committee ní church yẹn náà sìn.
Is how they are at that church. Pé meeting nínú meeting wọ́n máa ń ṣe ní church àwọn. Pé ìgbà míì wà gan tó yẹ tó bá wà nínú committee kan, wọ́n á gbé nǹkan gbẹ̀yìn yẹn tó ò ní mọ̀gbà tí wọ́n ṣe nǹkan yẹn. Nǹkan tí alàgbà yìí ń tọ́ láti sọ fún wa nìyẹn o.
Wọ́n ṣe meeting, mi ò gbọ́, mi ò mọ̀ tó ṣe meeting, wọn ò pè mí sí. Mi ò travel, mo wà London.
Dá ìtàn ṣe méjì tí wọ́n pè é sí méjì torí àtọ́.
I'm telling you, bí church ṣe rí nìyẹn. Ṣé ti ọmọ tó mú mi lọ sí, tó gbé mi lọ sí church.
Gbogbo meeting tí wọ́n ń ṣe is has nothing to do with shepherd o, but wọ́n ní that is how they are at that church. Wọ́n máa ń gbé nǹkan gbẹ̀yìn àwọn èèyàn ni.
Yeah, I've been in that church now over 20 years. Ọmọ tó gbé mi lọ sí church yẹn, kí n bọ́ kọ́ lọ gbàrà North London Parish, ọ̀dọ́ máa gbẹ́lá ọmọ kan lọ. Na àbúrò ìyàwó mi kan fẹ́ ṣe nǹkan kan, fẹ́ ṣe oníṣẹ́, wọ́n nípa ìbẹ́ǹsì jìnnà jù. Wọ́n nípa kí n lọ sí Kúlábọ̀lé. Bàtà débẹ̀, ẹ̀kọ́ tó máa fi ṣiṣẹ́ kù sí. Wọ́n ní ká lọ sí Kálí. Church kan wà bẹ́ẹ̀ gbà yẹn. Lórí parish tó ń pè. Bàtà débẹ̀ yẹn, mo wá rí bí àwọn youths, àwọn young people ṣe ń ṣiṣẹ́ lọ. Ah ah. Mo ní kí ibi tí wọ́n máa wà ní. Bàtà yẹn di following Sunday, mo lọ bá bàbá àgbẹ̀lá pé, "Daddy, pé mo fẹ́ máa lọ sí church kan báyìí o. Nítorí pé mo rí àwọn youth tí wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀. And I like the setting, I like the ó dẹ̀ ní kókó ló gbàdúrà fún mi, and that is it." So I left North London, wá sí Dulwich Parish. Kúlábọ̀lẹ̀ nǹkan Dulwich Parish. Ṣé sí so ibẹ̀ ni mo wà. Ìgbà tí ẹ bẹ̀rẹ̀ sí ṣe mọ̀nàmọ́ná tó ń ṣe kiri, tó ń bá ìyàwó níyàwó sùn, ṣe gbàṣẹ́wó, I left there. Mo wá sí Jerusalem Parish. Mo tún di pé ibẹ̀ yẹn náà kò tẹ́ mi lọ́rùn. Mo wá sí.
Now, ẹ ti ń gbọ́ story tálàgbà yín sọ pé àbáyọ̀sùn yẹn, ó ti wà nínú DNA Celestial leaders, àwọn shepherd Cele. Kò sí tipa lè máa fi olùṣọ́ méjì àbí mẹ́ta ní UK yìí tí kò tí ì bá ọmọ ọjọ́ ẹ̀ sùn, tí kò tí ì ṣe àgbèrè ní United Kingdom yìí. Tipátipá lè máa fi rí bíi méjì àbí mẹ́ta. Ẹ dárúkọ wọn fún mi, kò sí.
Covenant. Ìgbẹ́ Covenant wà ní Brixton, mi bá wọn bẹ̀rẹ̀. Ẹ̀bà bí i 4, 5 years or 3 years ni wọ́n gbà yẹn. Ló mo lọ síbẹ̀. And ìyàwó mi náà lọ síbẹ̀ and we like everything. I will start going there up till now. Now, when it comes to church politics, mi ò kí ń bá wọn ṣe. Wọ́n pè mí sí parochial meeting. Church wọn nìkan ni mo rí pé our setting is totally wrong.
Now, ṣe gbọ́n sìn, these are some of the allegations mo level against àwọn àgbààgbà church Covenant of God Parish. Ó ní wípé they have never changed their parochial committee. Mi ò gbọ́ rí any church, and that is not how Celestial is being set up. The parochial committee must be rotated maybe for 4 years or 5 years in every parishes. Ṣùgbọ́n church wọn bẹ̀ yẹn, wọn ò yọ wọn kúrò rí, àwọn nìkan náà ṣe.
Ṣé ṣe now nínú when it comes to church politics, mi ò kí ń bá wọn ṣe. Wọ́n pè mí sí parochial meeting. Church wọn nìkan ni mo rí pé our setting is totally wrong. Ṣé ṣe now nínú nǹkan tẹ́ sọ lánàá tó jẹ́ fact níbẹ̀ ni pé àwọn change parochial. That is one. That is 100% accurate. Àwọn change ẹ̀. Ẹni tó wà ní chairman bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, he was there for a very long time.
Ẹni tó jẹ́ chairman parochial church wọn tẹ́lẹ̀, alàgbà yẹn náà bá ọmọ ọjọ́ sùn, wọ́n yọ kúrò ńbẹ̀, wọ́n demote ẹ̀, inú ẹ̀ ò dùn sí, ó kúrò ní church yẹn. Ẹni yẹn sì wà ní London yìí o, ìbá yẹn sọ̀rọ̀.
Kó tó di pé ìyẹn ṣe àṣemáṣe.
Ó bá yàn sùn, ẹ máa là mọ́lẹ̀ sáwọn.
Ẹnu àwọn sọ ọba yẹn sùn, yes. Ṣé ti ẹni tó wà ní chairman bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, he was there for a very long time. Kó tó di pé ìyẹn ṣe àṣemáṣe.
Ó bá yàn sùn, ẹ máa là mọ́lẹ̀ sáà o.
Ẹnu àwọn sọ, ó bá yàn sùn, yes. You see, and one really he was asked to step down and he left. You see, now wọ́n yan chairman mi, a lè ṣe gbogbo ẹ lọ. Pípọ̀ wọ́n ṣe nǹkan church, wọ́n ṣe pé wọ́n ṣàwọ̀. I'm not part of it. Mo lè wá church títí 2, 3 a.m. tó kó church. Because after the service, máa bẹ̀rẹ̀ sí edit àwọn fídíò yẹn.
Fídíò yẹn bẹ́ẹ̀.
Ṣe ti àwọn member wọn ṣe fídíò máa wọn mọ̀ pa ẹ̀, àwọn tó lọ jẹ́ media group, gbogbo wọn sì lọ lẹ́yìn tiwọn, èmi nìkan ni máa wà ń bẹ̀. And then kò lè sú mi because mo mọ bọ́lọ̀ ṣe ń bless mi sí. Because if you work for God, God will pay you back.
Genuinely, bẹ́ẹ̀ ni.
You see, yes, position tí mo wà lé ní tó sọ pé mo lè wá bẹ́ẹ̀, máa sọ pé irọ́ ni, ẹ gbàgbé ẹ̀, mi ò tó bẹ́ẹ̀. But how God is doing it, Ọlọ́run nìkan ló mọ̀.
Ọlọ́run ṣọ́fà ni.
That is it. I work diligently sí church. Mo lè like olùṣọ́ to anything. Seriously. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀.
Gbogbo àwọn tá à ń bi léèrè ọ̀rọ̀, gbogbo wọn pátápátá ni wọ́n ń tẹnumọ́ wípé àwọn like olùṣọ́, àwọn like olùṣọ́, àwọn like olùṣọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tún wádìí lọ sọ́dọ̀ àwọn ọmọ ìjọ míì, wọ́n á ní, "À ṣé lágbájá yẹn ọ̀tá àjọ ni o, tàmẹ̀dù yẹn, à ó ń gbógun tó olùṣọ́ lẹ́yìn ni o." Ṣùgbọ́n lójú olùṣọ́, wọ́n á máa ṣe yes sir, yes sir, yes sir. Àwọn afẹ́ni ajẹni.
Ṣé ti sọ̀rọ̀ ṣẹlẹ̀ tí mi àti sọ̀rọ̀ tó it. I work diligently sí church. Mo lè like olùṣọ́ to anything. Seriously. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, ṣé ti sọ̀rọ̀ ṣẹlẹ̀ tí mi àti sọ̀rọ̀ tán, I went to church twice. The first time mo kọ́ lọ sọ̀rọ̀ gbogbo yà kì wọ́n á pè meeting, wọ́n á jẹ́ ká sọ̀rọ̀. I saw anything nípa ẹ̀. I left there. Inú mi bí mi gan. Ṣé ti wọ́n sọ fún mi pé a máa sọ wọ́n pa ní ìyá mi ni pé wọ́n tó bá gbéyàn sí, wọn ò gbé sí ni. Tó tí wọ́n sọ.
Ẹ fi lọ máa yẹn.
Nínú máa yẹ kó mo fi lọ ìyàwó tèmi. Ṣé ti ó ní nǹkan tó ń bá gbé sí, wọn ò gbé sí ni. Tó máa gbé sí ọ̀bẹ, wọ́n ṣe máa gbé yín, bí wọ́n ṣe máa gbé kẹ́ sọ sí. Because nísìnyí bí nǹkan ṣe ń gbóná sí yìí, if you say anything, ó lè go out of proportion. Ṣé ti and then I kept quiet, mo lè wò. Wọ́n ti máa ti wọ́n sọ pé wọ́n ṣe meeting. I was so upset pé wọ́n ṣe wọ́n ṣe meeting. Mo wà ní London. Mo fi pé mo kó London àbí mo travel. Ẹ mọ phone number mi, ẹ mọ phone number ìyàwó mi, ẹ mọ ilé ọ̀dọ̀ mi. Nobody called me. Nobody. Seriously. Àfi ìgbà tí gbogbo ẹ̀ fi blow out of proportion sí. Mo fi blow out of proportion. In fact, woman tẹ tí tó ń sọ pé tó fọ́tẹ̀ wà bí kíní gbogbo yẹn, it's only few or nobody knows wípé wọ́n ti sọ ṣe kankan àtùpà tọ́rọ̀ jáde sí.
Jáde.
Yes, nobody knows.
Ẹ tó ń ṣe bí wọ́n ń jù kiri ní sáà. Wọ́n ń jù kiri ní wọ́n ṣe.
No, kó tó di pé wọ́n jù ú.
Wọ́n ṣe ní international wọ́n fi ṣe ní international wọ́n fi kíní issue yẹn ṣe tí wọ́n fi gba àwọn yẹn lórúkọ jẹ́ ni. Tí ok, ẹ tó bá ẹ bẹ́sà bẹ́sà ẹgbọ́n lóṣù mi lánàá sọ pé ẹni yìí church yìí ló lọ, kò sí Nàìjíríà, àbí Nàìjíríà ló wà ní.
Now, ẹ máa gbọ́ respond alàgbà mi o. Mo ní wọ́n fẹ́ fi bà olùṣọ́ àgùntàn lórúkọ jẹ́ ni, pé wọ́n ń jù káàkiri ni. Ẹ máa gbọ́n tí alàgbà mi sọ, àní pẹ́ mọ́ bí.
Tani?
Ẹyẹ ẹ̀wọ̀n yẹn ẹ̀yà rẹ̀ lókà.
No, church wa lọ́nà ló wà.
Exactly, mo ilé lọ́rọ́ bẹ́ẹ̀ yẹn. Ibo ló ti bára wọn sọ ti ṣe gbogbo ẹ̀, ibi lọ́nà ọ̀gá ti ṣe kò sí Nàìjíríà náà.
Bẹ́ẹ̀ni.
Wáyé tó jẹ́ pé náà ló ṣe náà nígbà yìí wọ́n ṣe kan bí gbogbo record tó ṣe lọ́nà tó ti ṣe lọ sí Nàìjíríà. Ẹ wá gbé òkòrò yẹn gbé lọ sí Nàìjíríà, gbé lọ sí Kétu, gbé lọ sọ́yọ́ ìbẹ̀kọ́, gbé lọ sọ́kòrò àwọn bàbá òfò yẹn tọ́pẹ́ àwọn olólùfẹ́.
I was
But Mr. Soji, mo fẹ́ kẹ́ fẹ́rẹ̀ balẹ̀ gbọ́ kí ní again. Seriously, man yẹn ẹ kò lè record ẹ̀ kó tó máa sọ pé ṣé mo pé àwọn ẹ̀mí náà ṣe. You understand me?
Ṣe rí ẹni bá fẹ́ fọ̀rọ̀ wáyé lẹ́nu wò.
Ẹ ok, bẹ́ẹ̀ wẹ́.
Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan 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 lélẹ́yìí o. Alàgbà yìí claim wípé olùṣọ́ ló record voice yẹn, kì í ṣe alàgbà Yomi. Níta alàgbà yìí fẹ́ sọ fún wa nìyẹn o, ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ ó lè jẹ́ bẹ́ẹ̀ ni o, but kò lè sọ wípé èmi náà ṣe.
Ẹni pé olùṣọ́ ò fẹ́ sọ much, ó fẹ́ máa ti ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ lẹ́nu ni.
Because okay, like wúlò mi sì bí ṣe respect olùṣọ́ tó bá ní kí n bá wọn sọ̀rọ̀, àwọn fẹ́ sọ dáṣẹ́ gbogbo pé a èmi èyí tá fi sípò àgbà, èyí tí mò ń wò lókè, èyí tí mo respect. I don't expect this from you.
Talẹ̀ tó wà níbẹ̀ nígbà tí alàgbà yẹn ń bó ṣe sọ̀rọ̀?
Mr. Soji, Mr. Soji, I believe you olùṣọ́ ló record ẹ̀.
Olùṣọ́ ló record ẹ̀?
Yes.
Ta lùṣọ́ wá?
Ó lè send.
Náà ṣe gbọ́n tálàgbà yìí sọ? Alàgbà yìí sọ pé òun believe, òun mọ̀ wípé olùṣọ́ ló record kinní yẹn. Ẹ tún gbọ́ bẹ́ẹ̀ again.
Ẹ tó wà níbẹ̀ nígbà tí alàgbà yẹn ń bó ṣe sọ̀rọ̀.
Bí ṣe respect olùṣọ́ tó bá ní kí n bá wọn sọ̀rọ̀, àwọn fẹ́ sọ dáṣẹ́ gbogbo pé a èmi èyí tá fi sípò àgbà, èyí tí mò ń wò lókè, èyí tí mo respect. I don't expect this from you.
Talẹ̀ tó wà níbẹ̀ nígbà tí alàgbà yẹn ń bó ṣe sọ̀rọ̀?
Mr. Soji, Mr. Soji, I believe you olùṣọ́ ló record ẹ̀.
Olùṣọ́ ló record ẹ̀?
Yes.
Ta lùṣọ́ wá?
Ó lè send ẹ̀ sí ọkàn láti keep. I am telling you, I want Mr. Soji, I believe you olùṣọ́ ló record ẹ̀.
Olùṣọ́ ló record ẹ̀?
Yes.
Ta lùṣọ́ wá?
Ó lè send ẹ̀ sí ọkàn láti keep.
Náà ṣe gbọ́n nǹkan tí alàgbà mi sọ ń sìn? Alàgbà mi ní pé òun mọ̀, òun believe wípé olùṣọ́ ló record kinní yẹn, kì í ṣe alàgbà Táíwò ló record ẹ̀. Ok, kì í ṣe alàgbà Táíwò ló record ẹ̀. Alàgbà yẹn ló sọ, ló claim bẹ́ẹ̀ o. Ọmọ ìjọ wọn ni o.
Mr. Soji, Mr. Soji, I believe you olùṣọ́ ló record ẹ̀.
Olùṣọ́ ló record ẹ̀?
Yes.
Ta lùṣọ́ wá?
Ó lè send ẹ̀ sí ọkàn láti keep. I am telling you, I want you to say tẹ́ bá ṣe tán sí i, má kẹ́ fi ara balẹ̀ ẹ gbọ́ again. Man yẹn kò lè máa sọ bó ṣe sọ yẹn kó máa ní pé àwọn yẹ kó ló mú ọmọ ń ta ni àwọn náà ṣe kó máa wá record ẹ̀.
Nọ́mbà máa yẹn lọ́wọ́. Mo ní nọ́mbà máa yẹn.
Ẹ́.
Ṣe ní nọ́mbà máa yẹn lọ́wọ́?
Ẹ rí wípé conspiracy ti ń pọ̀ nínú ọ̀rọ̀ yìí. Kí ló mú alàgbà mi tó fi wà adamant wípé olùṣọ́ kọ́ ló record kìíní yẹn? Sọrí pé olùṣọ́ ló record kìíní yẹn, kì í ṣe alàgbà Táíwò àbí alàgbà tó lórúkọ ẹ̀ Yomi Táíwò ló record ẹ̀. Why tálàgbà mi fi sọ pé olùṣọ́ ló record kìíní yẹn? Ẹ rí wípé conspiracy ti wà. Conspiracy yẹn làwọn ń try láti mú díẹ̀ jáde la fi ń play àwọn ohun eré eléyìí. A ti dárúkọ yẹn bí mẹ́ta bí mẹ́rin sí o, la ti play wọn sí o, àṣìlọ náà ni o. Ẹ jẹ́ ká play kìíní tí wọ́n fi tálàgbà yẹn fi sọ̀rọ̀ gangan. Ẹ jẹ́ ká play ẹ̀kẹ́ gbọ́ again náà yín tẹ́ bá ti gbọ́.
Má bá sọ̀rọ̀.
Okay, sir.
But I have to tell you my mind.
Yeah, I'm ready, sir.
Because ó bá iṣẹ́ ìjẹ́ fẹ̀gbẹ́ láìṣe. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ rárá. Mo ní tí bá wá sí church ẹ báyìí, tó bá fẹ́ kí mi báyìí, bá kí mi rárá torí bàbá má forí kò kì í ṣe báyìí. Mo ti máa gbọ́ ṣàgbére o, mo ta sí ní kọ̀rọ̀ ni. Àní ṣe síbi tó ti máa ń wá kí sí ìyàwó oníyàwó. Olùsọ is bad. Ṣé a fẹ́ dìde ẹni tá a fẹ́ ní kólíkì Baptist náà ti borúkọ ẹ̀ jẹ́ yìí? We are ready to follow you, but nísìnyí ibo la fẹ́ follow ẹ lọ? O ti pa gbogbo ẹ̀ jẹ́, orúkọ ti bàjẹ́, gbogbo ẹ̀ ti dàrú. Ó tún sí ní látẹ̀kọ́ sí mo lókè, màá bá mo ní màá bónítọ̀, màá bá John sọ̀rọ̀, àmọ́ màá pè àwọn àjọ sọ̀rọ̀. Kí ló dé? Wọ́n ń ṣe fọ́tò wa kiri, ló ń dorúkọ kiri, John má forí kan.
Jàkújà. Olùsọ déédéé mi làwọ̀. I have to tell you, John, I have to tell you, déédéé mi làwọ̀.
I agree on that, sir.
Ẹ ìwọ la church ní ló kún bẹ̀ yẹn, obìnrin kún bẹ̀ náà tó bá máa bá yàn sùn mú yàn nù bẹ̀ náà. Yóò dẹ̀ sí bẹ̀ bọ́ síta mọ́mọ́ sẹ̀lẹ̀ ní. Ó sì wá lọ́mọ mùsùlùmí tó wá sínú ìjọba bá wàdà látúntì wọlé lápá sùn. Àjọ ló ń gbogbo orúkọ yẹn jẹ́ orúkọ bàbá àforíkàn jẹ́ gan pàápàá. I have to tell you. Kò sí wàhálà, èmi máa pè wọ́n láti Èkó torí mi káàkiri àwọn náà máa wá ń bá mi gbà wà lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà, àjọ máa lọ bá bàbá nìbàdàn. Tó kò ṣe kí wọ́n ṣe bíi máa pè wọ́n. Àmọ́ olùsọ lọ fi kíní ìtọ́wọ́ kò dáwọ́ ẹ̀.
Yes, sir.
Now, ta ni alàgbà yìí refer sí pé òun máa pè wọ́n ní Nàìjíríà? Ta ni alàgbà yìí refer sí? Ṣé rí, mo sọ fún yín pọ̀rọ̀ yìí conspiracy ni. They are massive people, couple of people ni wọ́n wà ní in charge operation of this cook-up saga. Orúkọ wọn máa jáde o, àwọn ọmọ bò dẹ́dẹ́ ni o. Ẹ gbọ́ bí tó tún sọ, bàbá yẹn tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí o.
Olùsọ lọ fi kíní ìtọ́wọ́ kò dáwọ́ ẹ̀ dúró, dáwọ́ ẹ̀ dúró.
Yes, sir. Okay, sir.
Dáwọ́ ẹ̀ dúró, lọ jáwọ́ ẹ̀.
Promise you, sir. Yes, sir.
Lọ́jà tó bá jáwọ́, wàá rí ìjà tèmi lọ. Máa bá ìjà, máa kọjú sí ẹ, máa disgrace ẹ. Mo mọ̀ mọ̀ dákẹ́ ní nǹkan tíjà rẹ ṣe tí mi sọ̀rọ̀ ìlú àti wọ́n sọ fún mi.
Now, ẹ rí i pé issue Jàmẹ̀ ó tún come up again nínú conversation yìí pẹ̀lú conversation tí mo ní pẹ̀lú Mọ̀mọ́ Lágùdà. Issue Jàmẹ̀ jáde níbẹ̀ náà. Eléyìí tí mo bá làgbà yìí náà sọ náà lọ́wọ́lọ́wọ́, yàrá tó ń sọ̀rọ̀ pé olùṣọ́kọ́ ṣe kínní, issue Jàmẹ̀ came out from it as well. Ẹ ti rí wípé accumulation of grudges ní ìjà tó pọ̀lọpọ̀ wọn bá olùṣọ́ yẹn jà, wípé àwọn fẹ́ kó yọ Jàmẹ̀ kúrò ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn tọ́jọ́ bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ wọn ò gbà tí alàgbà Jàmẹ̀ yẹn, wọ́n fẹ́ kó yọ kúrò àṣọ lórí wòlíì. Bóyá wọn lẹ́nìkan tó wà lọ́kàn wọn àti yan o, a sì ń bọ̀ lórí yẹn, ó lè má jalè ní o, a sì ń bọ̀ lórí ẹ̀. Mo fẹ́ kẹ́ máa gbọ́ lọ.
Kọ́mọ bàbá má forí kan wà bí àti ṣe kọ́mọ láfẹ́ kọ́mọ ẹ̀ kọ́ sí ìgbọ́dọ̀ nítorí.
Náà ṣe tó gbọ́, alàgbà Kọ́mọláfẹ́, Ṣèyí Kọ́mọláfẹ́ came up here as well. Ṣèyí Kọ́mọláfẹ́ came up on the issue tó mo bá alàgbà yìí sọ lọ́wọ́ mi báyìí. Ṣèyí Kọ́mọláfẹ́ came up pẹ̀lú Mọ̀mọ́ Lágùdà. Ọ̀rọ̀ yẹn sì ń bọ̀.
Bóyá ni mo ṣe dákẹ́. Mo bẹ́ ṣe yí ní kọ̀rọ̀ lórí ọ̀gbìn ni kí jà mọ́ má rò kó jẹ́ kankan. Ìwọ náà tó lọ ṣe léyìí pé kí ni gbogbo léyìí? Wọ́n ní àmì àwọn àṣe ìmí kékeré létí àwọn obìnrin. Ṣé tá a bá nù? Ṣé o lè tó bá kó bẹ́ẹ̀ wá kó lọ́kàn? Gbogbo ẹ̀ tó ń gbowó ẹ̀ sáwọ́.
Ohun kan wà tó ṣẹlẹ̀ nínú fídíò yìí, nínú VN yìí, táwọn èèyàn fọkàn sí. Bóyá ó láìpẹ́ kí lè mú jáde lálẹ́ yìí, ẹ má bá ẹ má gbọ́ lọ.
Ìjọba àwọn tí wọ́n ti fi lọ́sùn ẹ̀yìn dàrú. Wà ní tó tó kọ́. I told you this is too bad. Honestly speaking, no, it's too bad. It's too bad. That's why mo sọ fún mi, I will talk to you, I will insult you, and I will call them. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ.
I accept it. I accept it.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ.
I am on my knees. I beg you.
Ẹgbọ́n tálàgbà yẹn ń bẹ̀bẹ̀ repeatedly. Ẹgbọ́n tí alàgbà Yomi ń bẹ̀bẹ̀ repeatedly pé ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ́hùn. I'm not talking about Shepherd o. I'm not talking about Shepherd Maforikan begging. I'm talking about the person that is acting as if he's scolding Alàgbà John. Ẹni tó ń bẹ̀bẹ̀ lórí kíní yẹn pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. So it's more or less like there is third party nínú conversation yìí. There might be third party. Olùṣọ́ lè máa mọ̀ pé bóyá alàgbà yẹn gbé ẹlòmíì sórí call yẹn tó ń gbọ́ bí alàgbà yẹn ṣe ń bẹ tó ṣe ń scold shepherd.
Ìyẹn àárín yẹn ni mi ò tí ì mọ̀, ládẹ̀ gbọ́dọ̀ mọ̀. Ẹ gbọ́, ẹ tún gbọ́ bẹ́yẹn again.
Ó dẹ̀ ti jáwọ́ lọ́rọ̀. This is too bad, honestly speaking. No, it's too bad.
Ẹ máa gbọ́ o.
It's too bad. That's why mo sọ pé I will talk to you, I will instruct you and I will call them. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó.
Ṣẹgbọ́n sìn, alàgbà yẹn ní pé I will talk to you and I will call them, pé kọ́ máa pé ẹ má bínú, ẹ má bínú. Wà tálàgbà yẹn lu ẹ má bínú, ẹ má bínú yẹn repeatedly, tí ó bá sí ẹnìkan lórí fóònù pé ẹ máa gbọ́ o, máa polùṣọ́ yẹn máa bá sọ̀rọ̀ ńsìn o, kankan bẹ́yẹn o, ọ̀ kólùṣọ́ gan mọ̀ pé there is third party lórí fóònù bẹ́yẹn. Ẹ máa gbọ́ bẹ́yẹn again.
I accept it. I accept it.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ.
I am on my knees. I beg you.
Ó dẹ̀ ti jáwọ́ lọ́rọ̀.
I'm begging you.
Jáwọ́ bẹ́ẹ̀.
Àṣẹ gbọ́. To my own knowledge, if I listen and listen and listen and listen, there must be somebody else on that call. Bóyá òun ló jẹ́ kálàgbà yìí sọ wípé lórí call yẹn, ẹlòmíì wà níbẹ̀. Gbọ́ládé náà ṣé lè
Ẹ wò ó, ẹ ti.
Ẹ má bínú o.
Ókè, inú mi láti gbóhùn yín.
Ọ mo tó gbìyànjú sí báyìí. Mo tún gbìyànjú sí tí wọ́n play sísìn ṣá. Ọkọ̀ alàgbà lélẹ̀. Fẹ́ sún síwájú nù.
Tó ṣe ó ní nǹkan tó ń bá gbé ẹ sí, tó wọn gbé ẹ sí mi, mo lè wò owó mi, ẹ mọlé ọ̀dọ̀ mi jọ. In fact, woman tẹ tí tó ń sọ pé tó fọ́tò wà bí kíní gbogbo yẹn, it's only few or nobody knows wípé wọ́n ti sọ ṣe kankan àgbà tó lọ jáde sí. Yes, nobody knows.
Ẹni tó ń ṣe pé wọ́n ń jù kiri ní sáà.
Wọ́n fẹ́ pẹ̀lú orúkọ jẹ́.
Bẹ́ẹ̀ sà, ẹgbọ́n lóṣù mi náà ló sọ pé ẹni yìí church yìí ló lọ. Kò sí Nàìjíríà, àbí Nàìjíríà ló wà ní.
Tani?
Ẹ̀yẹ ẹ̀hún yẹ ẹ̀yà rẹ̀ píkà.
No, church wa ìlú ló wà.
Exactly, mo lé lọ́rọ́ bẹ́ẹ̀ yẹn. Ìwọ́n ló ti bára wọn sọ ti ṣe gbogbo ẹ̀ bí lọ́nà ọ̀gá náà ti ṣe kò sí Nàìjíríà náà.
Bẹ́ẹ̀ni.
Wáyé tó jẹ́ pé Yìí wọ́n ṣe kan bí gbogbo ìkọ́ni tó ṣe lọ́nà tó ti ṣe kò sí Nàìjíríà.
Lọ́sẹ̀ náà ni.
Ẹ wá gbé òkòrò yẹn gbé lọ sí Nàìjíríà, gbé lọ sí Kétu, gbé lọ sọ́yọ́ ìbẹ̀kọ́, gbé lọ sọ́kòrò àwọn bàbá òfù yẹn. Tọ́pẹ́ àwọn olólùfẹ́.
I was surprised, but Mr. Soji, mo fẹ́ kẹ́ fẹ́ balẹ̀ gbọ́ kí ní again.
Kó má jẹ́ wípé nígbà tí alàgbà Yomi yẹn pe olùṣọ́, ẹlòmíín wà lórí fóònù yẹn, tẹ́ni yẹn jẹ́ ẹni tí alàgbà yẹn ń bẹ̀ pé ẹ má bínú, ẹ má bínú sà, ẹ má kọ́ má bínú, tólùṣọ́ náà sọ pé kọ́ má bínú, kọ́ má bínú, kọ́ má bínú. Kó má jẹ́ pé bóyá alàgbà yẹn Nàìjíríà làwọn wà, pé ẹni yẹn ló wá record conversation yẹn, ló wá ń jù káàkiri. Èmi kàn àzọ mi ò mọ bẹ́ẹ̀ tí ọkàn mi ń sọ fún mi bẹ́ẹ̀. Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn.
I'm begging you. I'm begging you. I'm begging you.
Olùṣọ́, mo máa bá.
Báwo ń fẹ́ ká lọ síbẹ̀ yẹn?
Accept it. I accept it.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ.
I am on my knees. I beg you.
Ṣe gbọ́?
Seriously, man yẹn ẹ kò lè record ẹ̀ kó tó máa sọ pé ṣé mo pé àwọn ẹ̀mí náà ṣe. You understand me?
Ṣe rí ẹni bá fẹ́ fọ̀rọ̀ wáyé lẹ́nu wò.
Ok, bẹ́ẹ̀ wẹ̀ ó lè jẹ́ bẹ́ẹ̀ ni o. But kò lè sọ wípé èmi náà ṣe.
Ẹni pé olùṣọ́ ò fẹ́ sọ much, ó fẹ́ máa ti ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ lẹ́nu ni.
Because okay, like really mi sì bí ṣe respect olùṣọ́ tó bá ní kí n bá wọn sọ̀rọ̀, àgbà fẹ́ sọ
That's it. I believe you, olùṣọ́ ló record ẹ̀.
Olùṣọ́ ló record ẹ̀.
Yes.
Ta lolùṣọ́ wá?
Ó lè send
Jáwọ́ lọ́rọ̀ àgbẹ̀ jáwọ́ bẹ́ẹ̀ àgbẹ̀ ẹ̀.
Now, ẹgbọ́n tẹ́lẹ̀ yẹn sọ pé ẹ̀hún alàgbà Yomi yẹn sọ pé ẹ olùṣọ́ ti jáwọ́ ń bẹ̀, olùṣọ́ ti jáwọ́ lórí ọ̀rọ̀ yẹn kankan bẹ́ẹ̀ yẹn. So there must be somebody else on that conversation night or whatever níjọ́ yẹn.
Sí ọkàn ọ̀bọ láti keep. I am telling you, I want you to ṣe tẹ́wá ṣe tán sí má kí farabalẹ̀ ẹ gbọ́ again. Máa yẹn.
Olùṣọ́, mo máa bá sọ̀rọ̀ tó bá dẹ̀ ti di bá ṣe, I will call you back and give you the plan.
Okay, sir.
Àmọ́ kì í sọ fún ẹ jáwọ́ o.
No, I promise everyone.
Àbí inú ṣọ́ọ̀ṣì ní jáwọ́ orí tó bá jáwọ́ tí tí bá wá sí I will disgrace you.
Everyone.
I will disgrace you. Látòrí pé òun ló yẹ ló bá mú mi bínú lè jíjà rẹ̀ gan ṣe tọ́mọ sí tí mi sọ̀rọ̀. Àwọn akẹ́yìn méjèèjì jà papọ̀. Because ẹni tó bá ní ìpè tó bá fi ìpè tí ẹgbẹ́ táwọn olóṣì àwọn wèrè tó wà bíbá ìwọ́n ti sọ̀rọ̀ náà dìdàkudà ìbókù tó jẹ́ kí wọ́n tó jẹ́ kọ̀ọ̀kan mọ́. Kí ló dé kí la fẹ́ tó ní òkúta ní kí lè má mọ̀ jọ? Gbogbo nǹkan tí wọ́n.
Kò lè máa sọ bó ṣe sọ yẹn kó máa ní pé àwọn yẹ kó ló mú ọmọ ta ni àwọn náà ṣe Kó máa wá record ẹ̀.
Nọ́mbà máa yẹn lọ́wọ́. Mo ní nọ́mbà máa yẹn.
Ẹ́.
Ṣe ní nọ́mbà máa yẹn lọ́wọ́?
Mo lè gbìyànjú méjì mẹ́ta.
Mo ní.
Seriously, I am telling you, I am telling you, I want.
Gbogbo yín mọ̀ o. Hello.
Hello.
Gbogbo yín mọ̀ o.
Ẹ má yẹ ká lo bias pé bóyá kìíní ṣé sí. I want you to kẹ́ farabalẹ̀ gbọ́ fídíò ẹ̀ tape yẹn fúnra rẹ̀. Fúnra rẹ̀.
Alàgbà
Yes.
Màá pè yín títí alẹ́.
Okay.
Ṣe gbọ́, ṣé ibi iṣẹ́ lẹ wá sí?
Ṣé mo wà yẹ, ṣé mo wà mo máa break sí ni. Yeah. In fact, ibi tí ọ̀rọ̀ yẹn tó bí ìyàwó mi nú dé ṣé sí now, ọmọ this girl tó ní nǹkan ṣe tí fọ́tò jáde, àmọ́ position tó mọ yẹn wà.
Ṣé ìyá rẹ̀ ṣe
Tó bá lọ ìyá Rebecca tó bá commit suicide ńkọ́, tó bá parí rẹ̀ ńkọ́, àwò yẹn sìn seriously náà tó ní pé a fẹ́ràn olùṣọ́.
Ṣé ẹ̀yin bá wúmọ̀ yẹn
Kò láṣẹ ní bí wọ́n bá sọ̀rọ̀.
Ìyàwó yín bá sọ̀rọ̀?
Irọ́, sẹ́ni èmi àti ìyàwó mi akọ̀ǹda akọ̀ lọ sí church fúnra wa ni. We go there, we come out. Mi ò ná.
Wọ́n láwọn ò kì í dá sí kankan church ń tà wọ́n. Wọ́n ní in fact àwọn ò tiẹ̀ kì í bá ìyá Rebecca sọ̀rọ̀ rárá. But bí mi ṣe ń wo the look of the way tálábà yẹn fi ń sọ̀rọ̀, alàgbà yìí ń bá ìyá Rebecca sọ̀rọ̀ bí mi ṣe rí the way tó fi sọ̀rọ̀.
Lọ́rẹ̀ẹ́ àwọn tí mo jẹ́ ọjọ́ ọ̀rẹ́ mi, àwọn tàwa media after service, boom, oníkàlùkù sí lọ́lé ẹ̀.
Ǹjẹ́ àwọn pàrókíà yìí jẹ́ bí wọ́n lè pé báwo ni ọ̀rọ̀ owó ṣe jẹ́?
Padà fún yín. Ṣé ọ̀rọ̀ owó tó fi ra lẹ̀?
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ owó lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Good. Òun mo sọ fún yín, mo sọ lẹ́ẹ̀kan pé màá ní kí ọmọ báyìí kó pè yín. Ṣé tí wọ́n máa ní nọ́mbà yín lọ́wọ́? Ọ̀ màá sọ màá bí a kì í fún yín nọ́mbà yín, you call him.
Kò sí wàhálà.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ lẹ̀ tí church yóò mọ̀ sí. 100% ni mo mọ̀. I am telling you.
Èló lówó tó wà tó gbà lọ sí Nàìjíríà?
To be honest with you, I cannot remember. Mi ò lè kó sí ní owó kankan lọ́wọ́ lọ́wọ́ àti ènìyàn.
Ẹ sà, account church.
Ìwé ilẹ̀ wà, ìwé ilẹ̀ wà, receipt wà tó fi gbé ìwé lọ sí ìlú. Everything ló wà lọ́wọ́ church.
Account church yìí ò balance, alàgbà. Tí mò ń rí dá.
So SOJ, I want to bring
Out.
Account balance pẹ̀lú àwọn ní àwọn kí lórúkọ ẹ̀, àwọn pẹ̀lú àwọn ẹ̀hún charity commission.
Ẹ jẹ́ bí mo lè kúlẹ̀
You see, wọ́n jẹ́ ká mú anything. Ó tó mo sọ fún yín.
Náà ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn sìn? Alàgbà yìí sọ pé wọn ò jẹ́ kí àwọn mọ anything nípa ọ̀rọ̀ owó chọ́ọ̀chì, pé àwọn parochial yẹn tí wọ́n ń ṣe ìdákọ́ńkọ́, wọ́n ṣe ń náwó ìjọ kò yá wọn mọ́.
Parochial lẹ wà. Account balance pẹ̀lú àwọn ní àwọn kí lórúkọ ẹ̀, àwọn pẹ̀lú àwọn ẹ̀hún charity commission.
Ẹ jẹ́ wò kí n bẹ́ẹ̀.
I am telling you. You see, wọ́n jẹ́ ká mú anything. Ó tó mo sọ fún yín.
Parochial lẹ wà.
Ah, Mr. Saji, parochial la wà. Okay, máa fún yín one or two examples.
Bá wà nínú cabinet, ẹ gbọ́dọ̀ mọ tó lọ bẹ̀rẹ̀ bá fi mọ̀ bẹ́ẹ̀. You are as guilty as them as well.
Well, I'm not guilty.
Bàbá, àwọn wo ni wọ́n wà ní signatory?
Exactly. Àwọn tó wà sí ministry tó wọn lọ́ máa account fún and nobody signatories.
Lọ́wọ́ yìí ni orúkọ wọn ta wà nínú.
Okay. To my knowledge, chairman of the church, Gas Jide Okuyemi.
Jídé Òkúyẹmí.
Yes. If I'm not mistaken, the secretary of the church, Robert, Daniel.
Mi ò gbọ́ yẹn o. Alàgbà, mi ò gbọ́ yẹn o. Ẹ fẹ́ sọ mo gbọ́ o, ṣáà nìkan mo gbọ́ o.
You are recording me, abi? It doesn't matter now.
Alàgbà Sam, tó wà lẹ́yìn kò sọ̀rọ̀ rìkọ́dọ̀ rẹ̀. Ẹ ṣe tí ò dáa, ẹ̀yin kọ́.
Ọlọ́run mo sọ sẹ́ẹ̀. Ọlọ́run mo sọ sẹ́ẹ̀, wọ́n ní kí ẹ break wọ́n ní àbí.
Ọ̀dọ̀ yìí náà tó ní ẹ ṣàkíyèsí pèmí náà wọ́n sọ̀rọ̀ pèmí ọ̀dọ̀ yìí ló sọ pé connection.
Oh, okay, àmọ́ bínú.
Ó tó bá tẹ̀lé kọ́ọ̀dù yìí gan kò bá àwọn dé ẹ sà tó wà.
Seriously, yes. Because I'm a member of the church.
Kọ́ tẹ́tẹ́ bá sọ tó dá sí àbí tẹ́sí tó dá sí àbí ẹni tó bá pé ẹgbẹ́ kan gbóhùn yín ẹ sà. Because bọ́ọ̀ wọn ṣe ta lọ yìí, àbàkọ́ bàbá dé wọn o.
Ah, well, tó bá jẹ́ wọn.
We are talking about 25 years ago account.
Yes, account. Tó ṣe yamayama. It's a lot. A ti sọ́ngbà kan wípé how come tó yẹ pé àní change, what do you call it? Parochial hierarchies.
Mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí.
Seriously, àfọ̀dọ́wọ́ ni kan. Before the former chairman kó tó di pé ó ṣàṣẹ má ṣe, tí wọ́n ní kó step down, wọn ò ní kó kó church o. Ṣe sí wọ́n ní kó má dùn kó sọ pé kó jó sáré jọ àríjọ. Torí pé kò yẹ ó báyàwó gbéyàwó sùn ni.
Ìyàwó ọmọdé ló bá
Ó báyàwó ọmọdé sùn. Yes. Okay, now ìyẹn lọ bẹ́ẹ̀. Before then, olùkọ́ ló jẹ́ chairman for years.
Ọmọ yẹn gan-an máa ń lo máa yẹn.
Ẹ́ Ẹ́ Ṣẹ́gun Ìbítóyè.
Lórúkọ máa yẹn lọ. Ṣẹ́gun Ìbítóyè, yes, Ṣẹ́gun Ìbítóyè.
Yes.
Làṣẹ ti gbọ́n sí pé alàgbà Ṣẹ́gun Ìbítóyè, òun náà ó bọ́mọ ìjọ sùn. Wọn ò bẹ́ orí ẹ̀ o, àgbọ̀n pa ẹ̀ o, àgbàjọ dẹ̀ ni.
Now, ẹni kejì tó wà lórí parochial tó wà lórí signatory.
Yes. Mi ò mọ̀ tó lọ sí Jésù, but I'm just assuming the chairman of the church, the secretary of the church, àti bí a ṣe padà, wọ́n náà ní Daniel Wonderful. Wọ́n dárúkọ ẹ̀ lánàá náà.
Daniel Wonderful ẹ̀. Àṣàṣe bàbí gbọ́.
Tayo Tayo.
Àwọn tí orúkọ wà lórí signatory church nìyẹn o. Àwọn torúkọ mò ń wá kí ní account church wọn lórí Charity Commission for England and Wales. Tí màá rí lálẹ́ yìí, mo sì lo 1 hour, I will leave this place in the next 9 minutes now. Màá show ẹ̀ fún yín on my next show tomorrow night, lágbára Ọlọ́run. Well, tonight, Friday night.
Tayo Tayo àṣàṣe bàbí pẹ̀lú.
Yes. Ọ̀làṣà Shepherd, ọ̀gbìn. Tayo Tayo. Then bóyá the treasurer of the church.
Àwọn àbẹ̀ lórúkọ ẹ̀.
Tí wọ́n ń ṣòwò jọ bó ṣe wù wọ́n nìyẹn o.
Seriously, Shiri, Shiri, I want every to bust out. I'm not deceive you. Ìyá ló fi jẹ bí ẹ̀yẹ. Níwájú ọlọ́.
Now, ṣe tún gbọ́n sí o, ibi tí mo lọ gangan nìyẹn sìn. Alàgbà yìí sọ pé ìyà ni wọ́n fi jẹ ìyá Rebecca, pé lójú títí ẹ̀, ó ní ìyà ni wọ́n fi jẹ ìyá Rebecca. Mo fẹ́ kẹ́ gbọ́ àbí mo ṣe play kíní fún yín kẹ́ gbọ́ pé different view làwọn ọmọ ìjọ church yẹn ní. This is one of the prominent member of Covenant of God Parish, and everybody know this man talking here. Ara àfàrúkẹ́ àwọn náà ni. Ó ní ìyà ni wọ́n fi jẹ ìyá Rebecca. Mo lè rè pé lọ́nà wo?
Lọ́wọ́ àti kí ìyá Rebecca.
Lọ́nà wo?
Good. Now, nígbà tí wọ́n ti gẹ́ ẹ pé gẹ́ yìí ń bá yín lò ó, ń bá yín bọ̀. Ṣé ti ìyàwó ẹ̀ mọ̀ wípé ọkọ òun fẹ́?
Ṣẹgbọ́n sìn, alàgbà yìí sọ pé ìyàwó olùṣọ́ àgùntàn mọ̀ tipẹ́tipẹ́ wípé ọkọ àwọn ń fẹ́ ìyá Rebecca.
Tí kò bá dẹ̀ mọ̀, á rí pé kúlẹ̀kúlẹ̀ wọn àti ọkọ òun ó ti pọ̀ jù.
Iléeṣẹ́ CQ Beauty, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ fún ètò yìí. Ẹ lọ ra gbogbo ìpara yín, ẹ̀yin obìnrin, ní www.cqbeautyhaven.com. Fún gbogbo àwọn oúnjẹ Nàìjíríà tẹ́ bá fẹ́ ra dry food, ẹ lọ sórí www.cqfoodhub, hub, all in one word, cqfoodhub.com. Anywhere in the world, wọ́n máa deliver oúnjẹ yín fún yín anywhere. All your cream, your body lotion, especially ẹ̀yin obìnrin tí ẹ fẹ́ kí ara yín kó máa glow, kó máa jọ̀lọ̀, tí ẹ ò fẹ́ kí ara yín kó ní any wrinkles or anything, ẹ iléeṣẹ́ CQ ní kẹ́ ẹ lọ láti lọ ra gbogbo àwọn ìpara àsìkò yín. And every cream that come out from CQ, they are all organic. They are all organic products. There's no fake anything on their products. So ẹ lọ sórí www.cqbeautyhaven.com kẹ́ lọ ra gbọ́jà yín bẹ́ẹ̀. God bless. So ẹ máa gbọ́ lọ́wọ́.
Bá yín bọ̀. Ṣé ti ìyàwó ẹ̀ mọ̀ wípé ọkọ òun fẹ́? Tí kò bá dẹ̀ mọ̀, á rí pé kúlẹ̀kúlẹ̀ wọn àti ọkọ òun ó ti pọ̀ jù. Bí ẹ kó lè stop ẹ̀. Bí mi ṣe mọ̀ àti bí most of people ṣe mọ̀ ní church ni pé olùṣọ́kọ̀ like it until when all this thing comes out now.
Ẹ bọ̀ bá Mọ̀ pé ó ń fẹ́ ọkọ ẹ̀.
Bí mi ṣe mọ̀, bí mi ṣe rò nìyẹn. Ah, tí ok, wọ́n sọ lọ ní wọ́n sọ lọ sí kórè ní láti church, wọn lọ sí kórè ní lọ sí lọ sáwọ. Wọ́n tẹ̀lé wọn káàkiri ni. Wọ́n tẹ̀lé wọn káàkiri lọ sí ẹni ìwé ni wọ́n jọ lọ káàkiri ni.
Ẹ bọ̀, òun lè má mọ̀ tó ń ṣẹlẹ̀ tiẹ̀ ṣé mo pé ní jìn.
Ìyàwó lè má mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, tẹ bá wọnú write up tí wọ́n kọ, ṣe sí tí wọ́n kọ pé ọmọ ọ̀dọ́ ló ṣe fún wọn. Ah, well.
Write up yẹn gùn gan-an, mi ò lè kà tán, ó ti gùn jù, àtó 10 pages. Ó ní, "Sir, as the head of diocese, I am formally bringing this complaint to you to investigate one, the misuse of power, gross misconduct of the office and position by Evangelist John and his wife, Lady J, libel and defamation of my character for causing distress and trauma to my innocent daughter, and he and his wife and friend could desist from mentioning my name on all the shows of shame that is happening all over." Ìyẹn ó tún kọ mí o, Mother Celestia Bọ́lá Akínwótù. Kí ni yẹn gùn gan tó kọ? Ó ní, On the Sunday, my birthday in the February 2020, I went to offer thanksgiving to the church, to the God, and then went to church again in bó ṣe kọ́ nìyẹn o, February. This was the last time I stepped my foot in the church. I was, however, shocked when you, Baba Fatusi, called my phone while I was walking from him in June. Bó ṣe kọ́ nìyẹn o, ending, and said you are investigating an issue that somebody gave you my number. I asked you who the person was, but you did not give me the person's name. You explained that the person received a message and that the person said it was me. I was shocked and I told you I was at work and we call you back when I ó ṣàkọkìní yẹn gùn gan, ó gùn gan. Ó ní ó tún kọ́ síbẹ̀, ó ní I then kept my distance from Evangelist John. He kept on pestering me on phone. He will tell me that if I need money, he will give me, he will transfer money to my account every month as he normally do. He will fill my locker in the church with spiritual items such as candles, perfumes, and turari, but I will not take them. He will tell me that I do not know my worth, that he does not give woman money. They normally give him after sex or when dating, and how Idowu also gives him £200. In early 2020, I decided to block Evangelist John's number, his wife, on my phone. I started avoiding him totally as God has delivered me. I will only go to church on Sunday and leave for my house immediately after service. He sent his church member to beg me that he should continue our relationship as before because Lady J has really missed him, missed me. Kìíní yẹn, lẹ́tà yẹn gùn. Ó ní at Ibadan, my cousin and her husband came to me and he gave me message on the issue, so I narrated everything that have transpired between Evangelist John and Lady J and myself. My cousin husband warned sternly to desist as I was playing with fire, that they are using my glory and my life. We then started a 3 days fasting and delivering prayer before returning to UK. Only following week, Evangelist John and Lady J came to Nigeria. Evangelist just called me to come and join them. I went to their base in Lagos, a member's house. We spent the night there. Thereafter, we all went to Evangelist John's house. When we got there, he showed me around the house and told me in front of Lady J, I will be the first person to step in their bedroom, meant for his wife. I slept in that room and spent some days with them together. Then we left for Ibadan. Kìíní yẹn gùn gan. Ó ní in February, ṣẹ́rí, she was so details. She was so details. She was talking about something here as well. Only in the middle of the year 2017, I met a divorce. Bó ṣe kọ́ ni o. Ó ní I met a MET, a divorced, well-to-do professional man, a CEO of one of the UK top investment bank. Through one of my work colleagues, we started taking over time. He showed so much interest in me. The man told me outright that he wanted to marry me. I prayed and fasted for 3 days over it. And the following Sunday, while in church, I got a prophetic message that God has sent me someone who will stay with me and be helpful to me throughout my life. I looked the message paper and gave it to Evangelist John and told him about the prophetic message that I no longer interested in seeing him. I had then stopped meeting Evangelist John and faced My life. Suddenly, after about 3 months, I called this CEO and told him I am not interested in him anymore. I ignored all his pleas and calls and went back to Evangelist John. One day, I went to church on Sunday, and another prophetess, a new member, called me, gave me a message that evil people are driving away my goodness and good luck away from me, that I am in relationship with someone in the church, and that I should be very careful and prayerful. I wrote this message down and told Evangelist John about this prophetic again. To my dismay, I really realized that the prophetess had stopped coming to our church. That was when it became clear to me that I was in a big problem. Again, I found out that Evangelist John was sleeping with another lady in the church called Idowu. Ẹ jọ̀ọ́, tẹ́ bá mẹ́ tó ń jẹ́ Ìdòwú kan, jọ kí wọ́n kàn sí wa o láti lè fi confirm nǹkan tí ìyá Rebecca ń sọ yìí. I found it very disgusting and told him straight away that was the end of it. He prostrated and begged me again. I told him I will need to go for STD test because he was sleeping with so many women. I went for the test. It came out negative. And I also told him to go for his own test, which he did at King's College Hospital. It was came out negative, so we started sleeping together again. In February 2019, I traveled to Nigeria. My first cousin came to greet me with her husband. Again, ẹ rí i pé lẹ́tà yẹn ó gùn, ó gùn gan, and she was so detailed. Dates, time, gbogbo ẹ̀ lóríṣiríṣi. I even used my own money to buy food stuff to cook. After service at the church, his wife will serve him the food I cook and take the remaining food I cook for them to take to their home. If we go out, Lady J will tell me to serve both of them food. We will drop his wife at their home whenever we go out and bring me to the vicarage where I will sleep with him. Oh, obìnrin yẹn wà so details. Ó wà so details. Kí ni lẹ́tà yẹn gùn gan? Honestly, mi ò lè kà tán. Ó ti yẹ yín sìn, mi ò lè kà tán. Ẹ ti rí i pé issue yìí, àwọn ọmọ church yẹn, he have nobody to call in Nigeria, just make him out. So ẹ rí i pé issue yìí is bigger than what we thought. Ohun tí alàgbà Sam tí wọ́n ní sọ fún wa ká lè play fún lálẹ́, òun lẹ ti gbọ́ látẹnu wọn yẹn. So lọ́dọ̀ títa wọn, àwọn blame olùṣọ́, then àwọn dẹ̀ believe wípé wọ́n fìyà jẹ woman yẹn ni. Àwọn dẹ̀ believe wípé olùṣọ́ ni ó record recording yẹn, kì í ṣe alàgbà tí àwọn èèyàn claim pé àwọn náà record ẹ̀. Tó bá tún di alẹ́ ọ̀la, ìyẹn alẹ́ òní Friday, I will come out again to give you more VN from new people láti ìjọ Covenant of God Parish. Ẹ já gbọ́ àwọn ìpè tí wọ́n send díẹ̀ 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 sí ara wọn lórí bí.
Hello, aunty. Ah, Aunty Akínwótù, aunty Fẹ̀jẹ̀wẹ̀, aunty Mùjẹ̀mùjẹ̀, aunty Dagboru, aunty táyé wọn ti bàjẹ́. Ah, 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 ah. Èmi náà record yín ọ̀lẹ́ recording level lájọ wa. Ṣé rí recording tí yín kékeré ni? Because èmi ní lọ́dà ọtí lọ́wọ́ ẹ̀yin Fẹ̀jẹ̀wẹ̀. Aunty, ayé yín ti bàjẹ́ dànù dànù dànù. Èyí tẹ wá ṣe nísìnyí. Ah, ah, ẹ ti wá tẹ ọká lẹ́sẹ̀, ẹ lè má rí já ọká. Ìyá máa jẹ yín gan ni. Ṣé mo ti sọ fún yín pé gbogbo àwọn tó ń tì yín lẹ́yìn?
Ìyá Rebecca is very much alive. She's doing well. Ìyá Rebecca is alive. Ẹ̀ tó ń béèrè béèrè mo bá wí yẹn o.
Wọ́n máa padà lẹ́yìn yín. Wọ́n máa padà lẹ́yìn yín náà, olórí ikú yín ni. Mo ń padà bọ̀ fún yín. Mo fẹ́ wọnú ilé akéde lọ fún yín.
Hello, ìyá Rebecca fẹ́.
Àjẹfẹ̀jẹ̀wẹ̀, ò ní gbé fóònù, ayé ẹ̀ ti bàjẹ́, ò ní gbé fóònù. You will never see space.
Or time or moment to pick up my phone. Kò ní ṣẹlẹ̀. That's so, you know, that is so callous of you. You know, you can pick other people's call to discuss me, to discuss, you know, what I called you about. Àjẹfẹ̀jẹ̀wẹ̀ gbé fóònù, àjẹfẹ̀jẹ̀wẹ̀ gbé fóònù, àjẹ Mrs. Fẹ̀jẹ̀wẹ̀. Ó dẹ̀ gbé ẹ̀ mọ̀ wípé. Sọ fẹ́ sọ, kì í wọ̀ fẹ́ wọ̀. Ọmọ rí bẹ́ẹ̀ rí díjókòó, àìrọ́mọlẹ́yìn ejò, àlọ́ rámirámi ní tejò, odò kì í ṣàn kó bojú wẹ̀yìn. Akíwọ́tú ooo! Ó yá, bẹ̀rẹ̀ sí ní máa wọgbó lọ. Ó yá, láti wákàtí yìí, ṣe ṣe ní bọ́jọ́, ṣe ṣe ní bòbùkọ tó fi ń bá Yéṣu. Wèrè olóko tẹ́ ń kọ̀bọ̀, olòṣì, dídólóbò, kò ṣeé fi dolé. Wọn kì í fòbò tolé, wọ́n máa ń na awọ ya ni. Ó ti gbogbo ẹ̀ sílẹ̀. My daddy have dealt with it. You don't need to be angry about it. Regime ti kọjá, another one la fẹ́ gbọ́. Even gan, àwa la máa tún fún daddy wa ní another small olòṣì mi. Nǹkan tó máa ń ṣe pẹ̀lẹ́ yìí tẹ́tí wọ́n funfun ló pò bí wèrè yìí. Ìyá Rebecca, mo sọ fún ẹ, mo láwọn tó fi ṣe backbone, wọ́n máa dà sórí àwọn tó ń sọ̀rọ̀ fún, àwọn ló tún padà wá sọ fún mi. Gbogbo àwọn tó send voice note mi sí, gbogbo wọn ló tún padà wá sọ fún mi pé ẹ ó record, ó record ẹ. Ó rò pé mi a sọ̀rọ̀ lójú Ọlọ́run rí pé mi ò fi nọ́mbà oní nọ́mbà pè é. Ìwọ ló lọ́ hide nọ́mbà tó ń ṣàfà, tó ń ṣe pásítọ̀, tó ń ṣe babaláwo fẹ̀jẹ̀wẹ̀, olórí burúkú. Ìwọ ló ń lo oríṣiríṣi identity. Identity tèmi lèmi ń lò fún ẹ. Ó ti ẹ̀gbẹ́ fún kó bá mi sọ̀rọ̀. Irọ́ ni olòṣì. Ó mọ tó ṣe ń fẹjọ́ sùn, fẹ̀jẹ̀wẹ̀ òṣì. Sórí ẹ̀ kékeré mo sì ń fún ẹ yìí, ó kàn dùn mí fún ẹ pé mo sí around má ti dé báyìí. Just check your door, you see me there. Any knock, knock, knock at your door is Florence Olúwakẹ́mi Ọmọbọ. Sórí ibikíbi tí má ti rí ẹ, fẹ̀jẹ̀wẹ̀, ibikíbi tí má ti rí ẹ. Ṣé orí wọ olórí burúkú obìnrin tó ń pè ní àǹtó? Olòṣì, wọ́n bí aláya bàbá la bàbá tó bí ẹ̀dá. Wọ́n bí ìrandíran ẹ̀dá kò gbé fóònù mi. Wọn ò tí ì bí ẹ. Wọn ò tí ì bí ẹ̀dá. Wo àwọn tó bí ẹ, wọn ò tí ì pè ẹ́ lórúkọ tó ń jẹ́ gangan. Ee, má gbé fóònù mi bọ̀ wá, má gbóhùn mi ni. Ohùn ọmọ tọ́lọ̀ ń dá. Ohùn ìṣẹ̀dá Olúwa kan ló máa máa gbọ́. Olúwa ló ń bá ẹ sọ̀rọ̀. Wọ́n ní kó lá etí ẹ kó gbọ́ akíwótù. Etí ẹ ti di, wọ́n ti fowó onígi dí etí ẹ. Ó ò ní bọ́m̀bẹ̀. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó kó sọ́wọ́ ara ẹ̀ yìí, ó máa gbé wọ 6 foot ni. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ayé tó kó bọ́ra ẹ lọ́wọ́ àtẹsẹ̀, ó máa bá wọ́, ó máa gbé wọ kòtò ni. Ó ò tún ní rí ìyọnu mọ́ láyé yìí. Ó ò tún ní rí ìfọ̀kànbalẹ̀ mọ́. You will remain stressed for the rest of your life. You will remain depressed. Depression ló máa pa ẹ́. A máa gbé ẹ sọ́gbà wèrè gbẹ̀yìngbẹ̀yìn ni. Eléyìí tó ti wọ̀ yìí, wèrè nìkan ló máa ń ṣe báyìí o. Ẹni tó wà sẹ́yìn ò kì í ṣe báyìí. Mo rí pé ohùn mi dùn gbọ́ létí ẹ̀. Wàá máa gbọ́ ni. Sórí ibi tó ń transfer ìlú, èmi gan mo níbi tí mò ń transfer gbogbo àwọn ohùn lọ fúnra mi olòṣì. You think I'm scared? You send my voice note all over the place. I don't give a monkey, bitch. Bó ṣe wà yẹn kí n má rí ẹni because mo rí pé òun avoid the call mi. Má jẹ́ kí n rí ẹ sójú ni. Ibi tó bá wùn ẹ́ kó gbé ohùn mi dé. Kò sí kankan ẹni ìṣẹ̀dá Ọlọ́run tẹ́lọ̀ ń dà. Kò sí ẹnì kankan tí a lè fi tó lè mú. Ohùn tèmi lélẹ́yìí, Florence Olúwakẹ́mi ọmọ Brown. Olòṣì, don't decline me. Listen to the voice of God that is coming out live for me. Mo rí pé bí mo ṣe ń jù ló ṣe ń kà, bí mo ṣe ń jù ló ṣe ń gbà, bí mo ṣe ń jù ló ṣe ń gbà. Olòṣì, àní pèsè èmi Florence yìí, mi ò ní fún ẹ ní ìsinmi. O ò ní ní ìsinmi láyé. Tó bá tún wá dọ̀rùn wá tó wá lọ jẹ double ìyà. Ọlọ́run wá wá dá ẹ ní ẹjọ́ gbogbo ilé tó ti ṣe sílẹ̀ sílé ayé yìí. You think God is not watching, bitch? Ó dẹ̀ ń gbàdúrà, ó dẹ̀ ń wọṣọ funfun. Aṣọ yẹn máa di èpè mọ́ ẹ lára. Aṣọ funfun tó ń wọ̀ máa di aṣọ ẹ̀tẹ́ fún ẹ. Aṣọ funfun àti aṣọ òye tó ń wọ̀ tó jẹ́ ti ìjọ mímọ́, ó máa di ìbànújẹ́ fún ẹ. Tẹbítẹbí, taratara, tọmọtọmọ, ẹ̀ tún ní gbúrò ayọ̀ mọ́. Orí burúkú, nítorí pé o wọ sùtánà, o fi ń ṣe ibi, ibi máa bá ẹ lọ́jọ́ alẹ́ ni. Antonia, Antonia Akínwótù, nítorí pé o wọ sùtánà, o dẹ̀ fi orúkọ náà fi ń ṣe ibi, Olúwa máa tì ẹ́ ní ojú, o ò tún ní rí ojú rere Olúwa mọ́. Aṣọ yẹn máa di aṣọ ẹ̀tẹ́ fún ẹ. Aṣọ ẹ ti daṣọ ẹ̀tẹ́, ìgbà ẹ ti dìgbà ẹ̀tẹ́. Gbogbo ọjọ́ tó kù fún ẹ tó máa lò lórí ilé ayé yìí, ó ti di tẹ̀tẹ́. Ó máa máa tẹ́ káàkiri ní gbogbo ibi tí ẹsẹ̀ bá kàn, gbogbo ibi tí ibo ibi tó bá dé báyìí, ìbànújẹ́, ẹ̀tẹ́ ló máa máa bá pàdé. Wọ́n máa jùkò pa ẹ́ gbẹ̀yìn ni. Wọ́n máa sunkún lórí ẹ ni. Wọ́n á sunkún lórí ẹ tẹbítẹbí, taratara. Wọ́n á sunkún lórí àwọn ọmọ ẹ. Wọ́n á sunkún lórí gbogbo ìrandíran ẹ nítorí wípé ó ti
What you want me to say? I don't know what exactly you want to say. I want you to remember. I mean,
Say.
No.
And you haven't, I'm telling you now, You should not be praying over people knowing that you're telling lies.
Listen, listen.
You're the reason I don't speak to my mom. You.
Why?
But how come you don't remember? Right, so I'm going to give you one last chance to tell me what you think my problem is.
Myself and your mom, we are very close.
Yeah. I know how close you were. I know that you were sleeping with each other. I know that. But you're not wrong for that. I know that you were sleeping with each other. Right. But when you came to her house one time, what else did you do? There was a time when you came to my mom's house, okay, and I was at home alone. What did you do? I want you to say it. Yeah. You don't remember? Remember, because if you remember and you tell me with your own mouth that it's wrong, I can forgive you. But if you lie to me, the prayer where I will pray is gonna finish you. Now I'm tired of it. I want you to tell me now. We don't have to shout. No.
Àwọn ọmọ ẹ, ó ti kó bá àwọn ìrandíran ẹ, ó ti kó bá wọn. Ọlọ́run dẹ̀kẹ̀rẹ̀, ó máa ń gbẹ̀sẹ̀ ìyàwó lára àwọn ọmọ tó. Ìyá jẹ fẹ́ jẹ̀wẹ̀, afẹ́jẹ̀wẹ̀, ọmọ ìjọ mímọ́ tó ń fẹ́ jẹ̀wẹ̀, ẹ̀yin olùṣe olórí burúkú tẹ wá bàjọ́ mímọ́ jẹ́, ẹ̀yin àtọ̀hún rìn wá, ẹ̀yin tẹ́ fẹsẹ̀ rìn wọjọ́ mímọ́ tẹ wá ń fẹ́ jẹ̀wẹ̀ nínú Celestial, ayé ẹ̀ máa bàjẹ́ ní Akínwótú Antonia, ní orúkọ Jésù. Bọ́lá Akínwótú, ní orúkọ Jésù. Ìwọ pẹ̀lẹ́ Mother Celestial, Mother Celestial of Celestial will never act the way you have done. Olórí burúkú, you actually put your name MC Bọ́lá Akínwótú, ó ní ṣí oríire. Ọmọ Emmanuel Akínwótú, wèrè fẹ́jẹ̀wẹ̀ fẹ́jẹ̀wẹ̀, ya ìyá tó ń fẹ́jẹ̀wẹ̀, epo pupa la máa lò fún ẹgbẹ́ yẹn, máa fi ra ẹ́ lára bíi tògùn olóṣì. Mi ò fún ẹ tán ṣọ́ra àwọn ọmọ ẹ àṣù ọ̀pọ̀ fẹ́ ní ìsinmi sórí gbogbo àwọn ibi tí wọ́n gan tó ti rò dé, gbogbo ẹni máa pín nọ́mbà ẹ̀ dé. Tẹ́gà ó máa pè é láìpẹ́ yìí, á bá ẹ fà á bá ẹ wọ bí ilé wọ́ ni. Gbogbo ibi tó bá ṣe pín nọ́mbà ẹ̀ dé ni máa pín dé. Máa pín fọ́ṣọ́, máa pín fàjẹ́, máa pín fún amọ́niṣẹ́ ní àṣẹ ní bánidárò. Wọ́n á ṣe é, wọ́n á tún bẹ́ẹ̀ dárò pé àwọn tó pè tó ń bẹ tó rò pọ́n tiẹ̀ lẹ́yìn yẹn, àwọn gbogbo ló ń ṣe é tó ń bẹ́ẹ̀ dárò, àwọn gbogbo ló ń fún wa ní àwọn infomania fún ẹ, olòṣì aṣẹ́wó. Gbogbo àwọn tó ti ta sí ní ṣọ́ọ̀ṣì tó ti kẹnu sí wọn kó wọ́n máa dú ẹ because òbú ẹ̀ ń ṣe ìpín ó ti. Wèrè woman, dá mi lóhùn, dá mi lóhùn. Mo fẹ́ kàn fẹ́ gbóhùn ẹ tó bá tiẹ̀ láyà kẹ́bọ̀ jẹ, tó bá mọ̀ pé tó bí ẹ wọ́n pẹran súnú ẹ, àbí pé èèyàn tó ń ṣe wèrè yẹn pé òun ní ẹ ipò olórí láyà pé wọ́n ló kọ message. Just speak to me. Are you afraid of me or what? I'm nothing now. Sister Bọ́lá Akínwótú, tá ìnà yín ara ìnà yín pa gbẹ̀yìngbẹ̀yìn ni. Akínwérè, Akínwótú, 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 Akínwérè. You know what? I've got your time. I've got all the precious time for you, my lady. You see, you think I won't get through with your daughter? Change your number if you think I'm not going to get through with your daughter. Because I'm going to your daughter's school. I will go and face her. There is no crime in that. I will deal with you. You go wrong think blocking me. You that you are Borodun. Are you how many numbers that you have that you used to? Let me give you one of your numbers that you used to do with it. Let me give you. Ọ̀rọ̀ tó lọ lọ́wọ́, Akíwó fẹ̀sọ̀ ṣayé.
Kọ́fẹ́nàtì ẹgbẹ́rí wọlé, ọ̀rọ̀ Akíwó tì rèé, òun ló ń lọ lọ́wọ́.
Ẹ ṣe
Ẹ ṣe ìlànà. Ẹ ṣe ẹ ṣe ìlànà. Ọ̀rọ̀ Akíwó tì yìí tó fẹ́ da Celestial rú. Ọ̀rọ̀ Akíwó rèé, aṣẹ́wó of the Celestial Covenant. Akíwó rèé.
Aṣẹ́wó rèé.
Aṣẹ́wó rèé. Aṣẹ́wó rèé.
Onírun funfun lọ́kọ̀ rèé.
Aṣẹ́wó rèé. Akíwó. Ẹ̀yin Covenant.
Continue.
Olóbò semi final.
I will see you tonight.
Ṣòfò ẹ̀mí ni níbi ìdarun ẹ̀ òfurufú máa pa ẹ́.
I will see you tonight.
Wàá ṣòfò ẹ̀mí ni.
Láti continue lágbára náà. So ẹ lọ sí
Lórí ètò Akínwó Gbogbo orúkọ ètò náà ó dìgbà.
So a máa rí tó bá di alẹ́ òní lágbára Ọlọ́run, for the continuation of this our lovely story. Nǹkan pọ̀ tàbí sọ ń pa ẹ̀, but a lè sọ lẹ́ẹ̀kan náà tó ti di mẹ́ta bá ti ṣe àbí mẹ́ta àbí mẹ́rin. So I will see you tonight. Okay, God bless you. Bye bye.